يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lò ìwà tí ìhà tí a gbọ́dọ̀ kọ sí wọn níbi tàpọ́nlé ṣe ní ọ̀rùn fún òun náà ní ká ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì. Ìwà yìí, ìṣesí yìí, ó sún ní máa àlìjánà púpọ̀ lẹ́yìn àánú Ọlọ́run. Afọ́wọ́ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, gẹ́gẹ́ bí àfọwọ́ al-Imam al-Bukhari bí wọ́n ṣe gba ọ̀rọ̀ náà wá nínú tírà wọn al-Adabul Mufrad, wọ́n sọ wípé la a'lamu amala aqrab ila Allah azza wa jal min birril walida. Wọ́n láwọn ò tún ma iṣẹ́ olóore kan tó tètè súnyàn mọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí tó kéyàn ó ṣe dáadáa sí ìyá tó bí ni. So yẹn túmọ̀ sí wípé ìṣe dáadáa sáwọn tí wọ́n bí wa kókó ni nínú iṣẹ́ àlùjánnà. So léyìí ló fà á tá a fi ń pààrà ààyè tá a wà yìí, torí pé irun tá ń kí, ààwẹ̀ tá ń gbà, zakata ń yọ, hajj tá ń lọ, gbogbo ẹ̀ náà a fi ń wá ojú rẹ Ọlọ́run ọba ní kó lè ṣe wá lọ́mọ àlùjánnà. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀kan nínú àwọn àgbà iṣẹ́ olóore tó súnyàn mọ́ Ọlọ́run púpọ̀, tó jẹ́ kípò èyàn ó ga níwájú Ọlọ́run, tó sì lè jẹ́ sábàbí kéèyàn wà àlùjánnà, òun náà ni birrul walidayn, ìṣe dáadáa sí àwọn òbí wa méjèèjì. Bismillahir Rahmanir Rahim. Wa qada rabbuka alla ta'budu illa iyyah, alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Imma yablughanna 'indaka al-kibar ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ọlọ́run ọba tí ó dá wa, ó kan pámọ́ láàyè tó pọ̀ nínú Al-Qur'an pàtàkì ṣíde dáadáa sáwọn òbí tí wọ́n bí wa. Ìṣe dáadáa sáwọn òbí wa ọ̀nà kan ní láti tún wa ṣe níwájú Ọlọ́run, ọ̀nà kan gbòógì ni láti fi pa àṣìṣe wa rẹ́ níwájú Ọlọ́run. Mélòó mélòó lẹni tó ṣẹ̀ lọ́hun Tí wọ́n ń ronú pé kí ló ń lè ṣe tọ́lọ́run lè foríjì, wọ́n wá sọ pé kó máa tọrọ àforíjì, kó sì tún lọ ṣe dáadáa sáwọn òbí ẹ̀. Nínú ọ̀nà tó fi lè ráforíjì ní nítorí wípé àfáwà Makhul Ash-Shami, kọlọ̀wọ́n ọba kí ó bá ayọ́nú sí wọn, nínú tírà Sharhu Sunnah ti al-Imam al-Baghawi, àfáwà Makhul Ash-Shami wọ́n ní birrul walidain kaffaratun lil kaba'ir. Birrul walidain kaffaratun lil kaba'ir. Kẹ́yìn ó ṣe dáadáa sáwọn òbí ẹni méjèèjì, ọ̀nà kan gbòógì ní tọ́lọ̀un fi máa ń pa ẹ̀ṣẹ̀. Kódà kìí ṣẹ̀ṣẹ̀ kékeré, ẹ̀ṣẹ̀ ńlá téèyàn ṣẹ̀ tó tóbi lẹ́mìí èèyàn, téèyàn wá ń tọrọ àforíjì, tọ́kàn èèyàn ò balẹ̀ lérí ẹ̀, máa ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì, Ọlọ́run ọba yóò parẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń sọ pàtàkì ìṣe dáadáa sáwọn òbí wa, oore tó ń bẹ ńbẹ̀ fún wa, oríire tó rọ̀ mọ́, àṣeyọrí tó rọ̀ mọ́ lábẹ́ wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Tí a bá wo áyà yìí, ìgbà tọ́lọ́run bá ń sọ̀rọ̀ nípa tiẹ̀ pé a kò gbọdọ̀ jọ́sìn fẹ́nì kankan àfòun, kọ́dà Ọlọ́run ò lo dídí áyà kan, bí àbọ̀ áyà ló fi sọ tiẹ̀, ó wá fi áyà tó pọ̀ sọ̀rọ̀ àwọn òbí wa. Èyí túmọ̀ sí wípé pàtàkì ni ọ̀rọ̀ àwọn òbí wa méjèèjì jẹ́. Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ṣe máa bá wọn lò, bá ṣe máa sọ̀rọ̀ níwájú wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ló papọ̀ sábẹ́ birrul walidain wa bil walidayni ihsana.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Bákan náà, nínú tírà al-Adabul Mufrad ti al-Imam al-Bukhari látọ̀dọ̀ Tọ́ísálà ọmọ Mayas, qala qala ibn Umar, ó ní Ibn Umar sọ fún mi wípé atafraqu an-nara wa tuhib an tadkhula al-janna. Atafraquna ay atakhaf, ṣé ẹ̀rù náà ò máa bà ọ́ ni? So nífẹ̀ẹ́ kó wà aljanna? Qultu ay wallah, ó ní mo ní bẹ́ẹ̀ ni, mo fọlọ́n búra, iná ò wù mí, aljanna ló ń wù mí. Qal, àfọwà Ibn Umar wá ń sọ fún arákùnrin yìí, ó ní ahayyun waliduk, sáwọn tó bí ọ ṣé wọ́n bẹ láyé? Qultu indi ummi, ìyá ló ṣẹ́kù tó ń bẹ láyé. Qala fa wallah, Ibn Umar wá ń sọ fún arákùnrin náà pé mo fi Ọlọ́run búra, law alanta lahal kalam, tó bá máa ń rẹ ohùn rẹ̀ lẹ̀, tó bá ń fi ohùn ìrẹ̀lẹ̀, ohùn àpọ́nlé, tó bá máa ń fi ń bá ìyá tó bí ọ sọ̀rọ̀, wa at'amtaha at-ta'ama, tó sì jẹ́bi ó pa, gbogbo ìgbà tí ó bá fẹ́ jẹun tó ń pèsè tí ó jẹ fún, latadkhulanna al-janna, ó dájú pé wà aljanna o, majtanabta al-kaba'ir, tó bá lè jìnà sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńláńlá tó wá gbájúmọ́ ìmá ṣe dáadáa sí ìyá rẹ̀, ó dọ̀mà aljanna. Àwọn òdodo yìí ó fojú hàn sáwọn sọ̀hábà, wọ́n mọ ipò táwọn òbí wá wà, wọ́n sì fi ṣiṣẹ́ nínú gbèsè ayé wọn, pàápàá jùlọ ìyá. Bọ́lọ̀hun ṣe fẹ́ ká ṣe dáadáa sí bàbá tó bí wa, bẹ́ẹ̀ náà ló fẹ́ ká ṣe dáadáa sí ìyá wa, ká ṣe dáadáa sáwọn méjèèjì lápapọ̀. Ọlọ́run ọba tún wá máa sàdáyẹn rí tìyá lọ́tọ̀ nínú Al-Qur'an.
Ọlọ́run wa wassayna al-insan.
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن.
Ọlọ́run ọba ní a ti sàsọtẹ́lẹ̀ fún gbogbo ọmọnìyàn. Kí làsọtẹ́lẹ̀ náà? A ti pa yín láṣẹ kẹ́ ṣe dáadáa sáwọn òbí méjèèjì tí wọ́n bí yín.
حملته أمه وهنا على وهن.
Ọlọ́run tó wá sàdáyẹn rí tìyá lọ́tọ̀. Ọlọ́run níṣẹ́ rí ya yín òun ṣe wàhálà púpọ̀, olóyún yín, wàhálà lílẹ̀, ìkọlẹ̀ lórí ìkọlẹ̀ ló fi lóyún yín.
وفصاله في عامين.
Ó tún wá dìyín mọ́ra kiri kó tó lè máa gbé yín sílẹ̀ jáde lẹ́yìn ọdún 2 ni.
أن اشكر لي ولوالديك.
Ọlọ́run ọba ní tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wá dúpẹ́ fẹ́mi Ọlọ́run, bákan náà ẹ dúpẹ́ fáwọn tó bí yín.
إلي المصير.
Torí pátẹ́yìn àtàwọn tó bí yín náà, ọjọ́ kan ó jọjọ́ kan tẹ́kùrà yín wá bí mi Ọlọ́run. Ọlọ́run ọba ó fún ìyá wa lájùlọ níbi ṣíṣe dáadáa sí ìyá wa. Bákan náà ó wá pa àwọn méjèèjì papọ̀, ó ní ká dúpẹ́ fún bàbá tó bí wa, ká sì dúpẹ́ fún ìyá tó bí wa. Ilẹ̀
ولوالديك إلي المصير.
Bó là á ṣe dúpẹ́ fún bàbá ẹni, bó là á ṣe dúpẹ́ fún ìyá ẹni, ọ̀gọ̀rọ̀ rẹ̀ láti ṣàlàyé. Ìṣe dáadáa birruhuma, ìmá ṣe dáadáa sí wọn, àmì pa ń dúpẹ́ in tí wọ́n ṣe fún wa nìyẹn. Ìgbọ́rọ̀ sí wọn lẹ́nu, àmì pa ń dúpẹ́ in tí wọ́n ṣe fún wa nìyẹn. Ọlọ́run ọba ní anishkurli waliwalidayka ilayya al-masir.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Àmì pa ń dúpẹ́ fáwọn òbí wa, ó náà ní ká pọ́n wọn lé. Àmì pa dúpẹ́ fáwọn òbí wa, ó náà ní ká máa ṣàdúrà fún wọn lójú ayé wọn ni àbí wọn ò bá sí ń bẹ̀ mọ́. Àfáwà Sufyan bùnú Uyayna, ọ̀kanú àwọn tàbíùn òun ni wọ́n jẹ́. Wọ́n ń ṣàlàyé wípé man salla as-salawatil khams, wọ́n lẹ́ni tó bá kírun wákàtí márùn tó kí pé pẹ̀lú májẹ̀mú ẹ̀, tó sì kí lásìkò rẹ̀, lọ́kùnrin tó kí ní jàmá nínú mọ́ṣáláṣí, faqad shakara lillah, ẹni ẹ ti dúpẹ́ ńjọ́ náà fọ́lọ́. Anishkuru li, Ọlọ́run ẹ dúpẹ́ fún mi àtàwọn òbí yín. Wọ́n lẹ́ni tó bá kírun wákàtí márààrún rẹ̀ bó ti yẹ kó kí lọ́kùnrin ní jàmá ní mọ́ṣáláṣí, onítọ̀hún ti dúpẹ́ fọ́lọ́. Wa man da'a liwalidayhi aqbaha, gbogbo ẹnikẹ́ni tó bá wá ṣàdúà fáwọn òbí rẹ̀ méjèèjì lẹ́yìn ìgbà tó bá ti ń kírun tán, ó tẹ́wọ́ sọ́lọ́run, ó kí sọ̀látùl fajr, ńgbà ó kírun tán ó ṣàdúà fóbi rẹ̀ méjèèjì, ó kí sọ̀látù zuhur, ńgbà tí gbogbo tó fẹ́ ṣe tán ó tún tẹ́wọ́ ó ṣàdúà fáwọn òbí rẹ̀ méjèèjì, ó kí sọ̀látùl Asr ó ṣe bẹ́ẹ̀, ó kí sọ̀látùl Maghrib ó ṣe bẹ́ẹ̀, sọ̀látùl isha ó ṣe bẹ́ẹ̀. Onírúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹ́ faqad shakara lahuma, ipé ó ti dúpẹ́ fáwọn òbí rẹ̀ méjèèjì. Àfáwà Sufyan bin Uyayna, àwọn ni wọ́n sọ ilé níbàámu sí ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba ní anishkuru li wa liwalidayya.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Èyí ń bẹ nínú tírà al-Imam Ibn Hajar al-Asqalani, Fathul Bari, ibẹ̀ ni wọ́n ti mú jáde ìtumọ̀ anishkuru li wa liwalidayya.
أن اشكر لي ولوالديك إلي المصير.
A jẹ́ wípé ìmọ̀ gbọ́rọ̀ sáwọn òbí tí wọ́n bí wa lẹ́nu, a fi ń dúpẹ́ fún wọn ni. Ìmọ̀ pọ́n wọn lé, ìmọ̀ pàtàkì wọn, a fi ń dúpẹ́ fún wọn ni. Bákan náà ìmọ̀ ṣàdúà fún wọn lóòrèkóòrè, yálà wọ́n ń bẹ láyé ni àbí wọn ò sí láyé mọ́, gbogbo yìí náà a fi ń dúpẹ́ fún wọn ni. Anishkuru li wa liwalidayya.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, gẹ́bà ṣe sọ síwájú, Ọlọ́run ọba tún máa ń sàdáyẹn rí tìyá lọ́tọ̀ láàyè míì. Ọlọ́run wa wassayna al-insana biwalidayhi ihsana hamalatu ummuhu kurhan wa wada'athu kurhan.
ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا حتى إذا بلغ أشده وبلغ 40 سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين.
Ọlọ́run ọba ní wa wassayna al-insana biwalidayhi ihsana. Ọlọ́run ní a ti sọ àsọtẹ́lẹ̀, a sì ti ṣe lófin, a ti pàṣẹ kẹ́yìn ọmọnìyàn, àwọn òbí yín méjèèjì kẹ́ ṣe dáadáa sí wọn. Ọlọ́run wá tún sàdáyẹn rí ìyá.
حملته أمه كرها ووضعته كرها.
Ọlọ́run níṣẹ́ rí ìyá tó bí yín, òun lóyún yín lórí ìdààmú, lórí ìnira, lórí ẹ̀ta èrò ló fi lóyún yín. Kékeré wá ní wàhálà tóyún, níjọ́ tí ó bá tún wá bí yín, ìdààmú lórí ìdààmú, ìnira tó ṣe pé kò sẹ́ni tó lè sọ bí nira yẹn ṣe tó àfẹn tó bá ṣẹlẹ̀ sí rí. Ọlọ́run ọba ní bó ṣe rí nìyẹn, ìyá yín òun ló fara gbó ìnira lílóyún, òun fara kín ìnira bíbí yín sáyé.
حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا.
Ọlọ́run ọba ní àsìkò tó fi lóyún yín àtàsìkò tó fi wọ́n yín kúrò níbi ìgbékiri, 30 oṣù ní. Láàrin 30 oṣù yẹn kò sí sinmi fún ìyá tó bí yín. Àwọn àfáà wọ́n níbò la ṣe fẹ́ pín 30 oṣù yẹn. Ìtumọ̀ 30 oṣù náà ni wípé odidi ọdún 2 níyà wa ló fi fún wa lọ́mú. Ìyẹn ni gbèdéke àsìkò tí Islam là kalẹ̀ tá fi lè fọmọ lọ́mú. Ó lè má tó bẹ́ẹ̀ o, ṣùgbọ́n pé èèyàn wá fọ́mọ lọ́mú, pàápín fífọ́mọ lọ́mú ọdún 2 ni. Ìyẹn túmọ̀ sí pé tá a bá yọ ọdún 2 kúrò nínú 30 oṣù, yóò kù oṣù 6 ńlẹ̀. 24 months òun lọ́dún 2 abẹ́ẹ̀kọ́, yóò kù oṣù 6 ńlẹ̀. Àwọn àfáà wa mú jáde wípé oṣù 6 lọ́lọ́run ọba fi ṣe minimum, èyí tó kéré jù ní tọ́mọ lè lò lóyún tí wọ́n fi bí. Ọmọ ti ṣe é bí láti oṣù 6 tí ó sì pé lẹ́dà. Ọlọ́run ọba wá lọ mú èyí tó kéré jù nínú àsìkò tọ́mọ lè lò nínú tí wọ́n fi bí, òun lóṣù 6. Ọlọ́run wá lọ oṣù 6 yẹn, wá pọ̀ ọdún 2 yẹn papọ̀ mọ́, ló fi jẹ́ wípé wa hamluhu wa fisaluhu thalathuna shahra.
وحمله وفصاله 30 شهرا.
Ọlọ́run ọba ní a kò gbúdọ̀ mọ́ gbé ìyá yín ga tó bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ọba ọba onídéédé ni tí kìí ṣàbòsí. Ìyá ló fojú winá lílóyún, òun ló fojú winá ìbímọ. Bákan náà odidi 30 oṣù ni ó fi máa di ọmọ mára kiri, tí ò ní lè gbé lẹ̀, tí ò ní lè pátì, tó pé gbogbo ẹ̀mí rẹ̀ pátá àrọmọ ni ó mọ wà. Thalathuna shahra.
30 شهرا.
Bó ṣe wá wọ́n ọmú lẹ́nu ọmọ ẹ kìí ṣe pó pátì o. Ọlọ́run ọba wá jẹ́ ká mọ̀ pé ẹ̀mí ìyá wa tó wá máa ń so mọ́ wa títí.
حتى إذا بلغ أشده وبلغ 40 سنة.
Títí tó fi di géńdé, tó fi di ọmọ 40 ọdún, tó fi wà nípò ẹni tó ti níyàwó lé, tó ti ń bímọ, Ìgbà yẹn lọ́kàn yẹn ó sì máa balẹ̀ tí ó lè dá tíráfù báyìí. Ọkàn rẹ̀ ó sì máa balẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ọkàn rẹ̀ ó tún so mọ́ náà. Hatta títí ìdá balaga ashudda wà balaga arba'ina sana. Tẹ́yìn ó fi wọ 40 ọdún, bọ́lọ́wọ́ bá ṣe so ẹ̀mí ìyá mọ́mọ́ púpọ̀, kọ́dà tí yà bá tún wo 40 ọdún náà tó fi darúgbó, ẹ̀mí ìyá wọn ó tún so mọ́. Bẹ́ẹ̀ fún ìyá mi níbi ẹ̀kọ́ méjì kọjá yìí pé ẹ bá ń fi tàkànjí, ẹ bá fi kàn lẹ̀ bí ayé ẹjẹ ń tẹ́ jẹ ń èyí tó ń jẹ náà ti yó, kò yó, ó ti yó, ẹ bá kànjí fi kàn lẹ̀. Bọ́lọ́wọ́n ṣe sàwọn ìyá nìyẹn. Ọlọ́wọ́n ọba wá fẹ́ ká ṣe dáadáa sí wọn púpọ̀, nítorí pọ́lọ́wọ́n ọba kì í ṣàbòsí. Èyí tọ́lọ́wọ́n bá gbélé bàbá lọ́wọ́, ó níbi ẹ̀san ti bàbá. Èyí tọ́lọ́wọ́n bá gbélé ìyá lọ́wọ́, ó ní bọ́lọ́wọ́n ṣe fẹ́ sẹ̀san tiẹ̀ náà, ó ní bó ṣe kọ́ àwọn ọmọ ká bá wọn ya wá lò. Arákùnrin kan ló bá Nabi sallallahu alayhi wa alihi wa sallam, ó nílò òjíṣẹ́ Ọlọ́run, àdísì ń bẹ náà fọwọ́ Bukhari, tíra fọwọ́ Bukhari àti Muslim. Ó ní man ahaqqun nas bi husni sọ̀hábàtì. Ó ní ta ni ẹni náà tó lẹ́tọ̀ọ́ sí kí n kó mọ́ra púpọ̀ jù? Qala ummuk. Anábì ní ìyá rẹ̀. Ó ní lẹ́yìn ìgbà náà ta tún ni? Anábì tún ní ummuk, ìyá rẹ̀. Ó ní ọ̀dà lẹ́yìn èyí ńkọ́? Anábì tún ní ummuk, ìyá rẹ̀. Lẹ́yìn ìgbà náà lànábì tó wá sọ wípé thumma abuk, ló tó kan bàbá rẹ̀. Lẹ́yìn ìpele ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa jẹ́ lẹ́ẹ̀kẹrin. Tá a bá wá wo ọ̀rọ̀ yìí, àwọn àfáà wọ́n kojú bọ ọ̀rọ̀ yìí, wọ́n ṣàlàyé. Àfáà wa Ibn Battal wọ́n ṣàlàyé àdísì. Àfáà wa al-Imam al-Qurtubi alayhi rahmatullah wọ́n ṣàlàyé fún wa wípé muqtadal hadith, wọ́n ládìísì tánàbí tí ń dára wọn pé ìyá rẹ̀, ìyá rẹ̀ yìí, pé an yakuna lil um thalathat amthal ma lil ab min al birr. Wọ́n ní túnmọ̀ ẹ̀ ní wípé bá a bá ṣe nǹkan ẹyọ kan fún bàbá, mẹ́ta ni kíyàwó gbà. Pé túnmọ̀ àdísì, bá a bá ṣe mẹ́ta fún bàbá, fún ìyá, a ṣe ẹyọ kan fún bàbá. Bá a bá ṣe mẹ́ta fún bàbá, mélòó ni ìyàwó gbà wọn? Mẹ́sàn. Wọ́n ní in táwọn gbọ́yé níbi ọ̀rọ̀ yẹn nìyẹn pẹ̀lú bá Ànábì sallallahu alaihi wasallam ṣe pààrà nǹkan yẹn lẹ́ẹ̀mẹ́ta. Wa kana dhalika li su'ubatil hamli. Wọ́n nítorí pé nǹkan mẹ́ta kan ń bẹ tó pé ìyá nìkan ní fara gbá, bàbá ìfaragbẹ̀yìn. Lẹ́yìn tí mẹ́ta ń lẹ́ẹ̀jọjọ wa máa síjọsìn yòókù. Àfi tí bàbá náà bá lè fara gbá mẹ́ta ń ni ó fi máa takàngbà pẹ̀lú ìyá. Wọ́n ní kí ni nǹkan alákọ̀ọ́kọ́? Alhamlu, lílóyún. Ẹ̀yin bàbá kílẹ̀ àbídẹ́ bá jẹ̀bà, bá jẹ̀bà tí kùn rẹ̀ wá lé, ẹ̀rí pé Yorùbá náà, àwọn ọkùnrin náà máa dá pàráǹgbà míì pé ah, èwo ni alẹ̀ bá bímọ rí àyàgbẹ́ líle rí ni àkọ́kọ́ wà yàtọ̀ síra wọn, ó yàtọ̀. Alhamlu, oyún tí wọ́n níhun, Ọlọ́run èyí sọba alábòsí. Oyún tí wọ́n níhun náà ó tó kọ́lọ̀hún ó fà wọ́n sókè níbi ẹ̀tọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni alwadi'u, ọjọ́ tí ọmọ jáde lára wọn. Ọkùnrin mi ń bẹ tó bá gbọ́ pé ìyàwó fẹ́ bímọ, yóò sálọ ni, kọ́dà yóò pa fóònù. Ní tó ń sáfẹ́ gbọ́ ni pé ó ti bímọ. Torí pé bó lọkùnrin ṣe fẹ́ ẹni tí ń pariwo tí ń jẹ̀ta èrò, kò sí tó ṣe láti stop ẹ̀tẹ́ èrò, kò sí tó lè ṣe. Ọkàn sá máa bara jẹ́ náà, ọ máa rí ìyàwó rẹ̀ báyìí tí ó máa sun ẹkún, kò sí tó ṣe. Ọ̀sá ní sọ pé á dìde mọ́ bí mọ́mọ́, ṣùgbọ́n ní mọ ìnira yẹn ló jẹ́ pọ́kùnrin míì tó bá ta fẹ́lẹ̀fẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀ ńgbà míì yóò jẹ ìgbà tí lọ́dọ̀ ìyàwó ó lè dì léyìn, nítorí wípé alwad'u, bíbímọ, ìnira wà ń bẹ̀ bayna alhayat walmamat, láàrin ikú àti ìyè ni. Abẹ́ Ọlọ́run bá níbi tá a bá tafsir dé yìí, gbogbo obìnrin mùsùlùmí tó lóyún, ọjọ́ sọ̀kalẹ̀ Ọlọ́run tó já sọ̀rọ̀ fún wọn. Yálà àwọn tá a mọ̀ ní, àwọn tí wọ́n já sọ ara wa ní, Àwọn tí wọ́n súnmọ́ wa ní, àwọn tí wọ́n jìnnà sí wa ní, abẹ́ Allah subhanahu wa ta'ala, má fi bíbí ma Ọlọ́run má fi ní wọn lára o.
آمين.
Ṣe bíbí nírọ̀rùn fún wa. Tí wọ́n bá tún wá bímọ náà tán, má fi ìbànújẹ́ rọ́pò bíbí mọ́ fún wa. Bi rahmatika ya arhamar rahimin. Ìnira ń bẹ níbi bíbí mọ́ o. Ọlọ́nkàn máa mà sobìnrin bó ṣe ṣe wọ́n kán máa gbàgbé nǹkan. Tó bá lọ jẹ́ pàwọ̀ ọkùnrin là ń bímọ ní, ọmọ kan lọkùnrin ọmọ bí. Tó pọ́kùnrin gbàgbé nǹkan. Ẹ̀yẹ́ máa kíyèsí kọkùnrin kan kó fẹ́ sọ̀kalẹ̀ níbi ìjọ kan, kójò wá rọ̀, kó sèsì wá yẹ̀, kẹsẹ̀ rẹ̀ yẹ̀, kó ṣubú lulẹ̀ ní ẹnu ọ̀nà pẹ̀lú ògo Ọlọ́run. Àbítọ́lọ́run bá kádàrá pé yóò tún ṣubú ńjọ́ mi lókun. Ọkùnrin nu ìmọ̀ kọ́ mọ́ gbàbẹ̀ mọ́. Gbọ́dọ̀ alájẹ ẹja kan, ẹ má wọ̀rí, ibi náà sì bọ́ sájà síbi tá ń lọ. Ọkùnrin ò ní gbàbẹ̀ mọ́. Tí ó bá sì gbàbẹ̀, extraordinary careful, yóò rárá mọ́ àwọn ẹ̀kọ́ ọjọ́ ẹ̀sà sì sùúrù torí pé ó ti ṣubú ń bẹ̀rí. Àmóbìn ọlọ́mọ fi gbàgbé sí wọn lẹ́mìí. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ìnira tóbìnrin rí nígbà tó fẹ́ bímọ, ó tó kó lóun òbí mi mọ́ o. Àfáà ní ìdíkejì náà, àbẹ́yẹ ọkùnrin bá wọn pín bẹ́ẹ̀, ó pín bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni in tí a mọ̀ sí arọ́dá, ìfọmọlọ́mú. Obìnrin míì ó ti jẹun tán báyìí o, tó bá ti lè fọmọlọ́mú lẹ́ẹ̀kan báyìí, òye ó sì kọ ọmọ ò fa gbogbo ní ti ń bẹ lára rẹ̀. Tí wà àti ẹ̀ bá sì jọjọ́ ń jẹun, ọ máa sọ fún pé ìwọ ló jẹ iṣu àmàlà mẹ́ta kíyàwó jẹ kan, pé ládùúgbò wàhálà tó ń ṣe lẹ́nu iṣẹ́ kò tó rówó. Èyí tó jẹun o nìkan kọ́ ló jẹ́. Àwọn wàhálà tọkùnrin ò bá wọn pín mẹ́tẹ̀ẹ̀ta yìí, àfọwà Ibn Battal ó nídìí nìyẹn tí ọ̀nà bíbí sọ pé ummuk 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 lẹ́ẹ̀mẹ́ta. Tẹ́yìn ọkùnrin bá fẹ́ fà kékọ́rí, tẹ́ fẹ́ pẹjọ́, ẹ̀yin náà ṣerú èyí tí wọ́n ṣe. Ó ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, fàhádì tanfaridu biha al-umm wa tashqa biha. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyá nìkan ní máa fara kìn wàhálà díẹ̀, ìyá nìkan ní. Thumma tushariku al-ab fi tarbiya. Bákan náà, gbogbo àwọn èyí tó tún ṣẹ́kù náà yóò tún kún bàbá lọ́wọ́ lérí ẹ̀ náà. Gbà mí bàbá lè fi 5 naira lẹ̀, ìyàwó náà fi 2 naira kún. Gbogbo èyí tó kù ẹ jọjọ máa ṣe náà. Ṣùgbọ́n èyí tóun nìkan dá ṣe yẹn, ìwọ ọba nípìnú ẹ̀. Kódà bàbá mi ń bẹ àti gbọ́mọ lọ́wọ́ báyìí pé ẹ dákun, ẹ bá ń gbọ́mọ ẹ lọ, ń dákun gbọ́mọ ẹ, gbọ́mọ ẹ. Tí mo fọpọ̀ lọ́rọ̀ sí pọ̀ kọjá máa gbọ́mọ lọ́wọ́ láìláìláì bàbá nù. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Ọlọ́run ọba ó pín gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ọba ó sọ pé ká má ṣe dáadáa sí bàbá tó bí wa, àmọ́ ká má fojú rẹ̀ náà ya wa. Níbo la ti wá fẹ́ lu ọ̀rọ̀ yìí? Ìgbà mi ń bẹ ìyá wa lè ṣàṣemọ́ṣe sí bàbá wa, tí bàbá wa máa sọ fún wa pé ìyá yín ò dáa. Ọ wà dé bàbá rẹ̀, ó mọ̀ pé tọ́ ṣe rí, ó dáa kò dáa láàárín ara yín ò nìyẹn. Àwọ̀ tí ń bẹ láàárín ara yín tí ìdáyé, ẹ má jẹ́ mi ò kópa nínú èyí, ẹ ṣáà jẹ́ mi ò ṣe ń tọ́lọ́run mi sí bàbá, ẹ jẹ́ ṣe ń tọ́lọ́run mi sí yà. Ìgbà yẹn lèyìn ó ti wá kíyèsí wípé bọ́lọ̀ ń ṣe tó nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin, bọ́lọ̀ wọn bá ṣe wá pọn yín lé láàyè yìí, tẹ́ ẹ gbà pé àpọ́nlé ni látọ̀dọ̀ Ọlọ́run, èyí tọ́lọ̀ wọn bá pa yín láṣẹ sísàká ní ọkọ náà ẹ máa ṣe. Tó gbóbìnrin mi ó mọ̀ wò pé ah, mọ́sùn mọ́tọ̀ ṣe á pọ̀ báyìí ní Islam, ẹ̀ ò gbúdọ̀ jáde, ọgbà ìyọ̀ǹda ọkọ, ọbọ̀kọ bá ní òun fẹ́ súnmọ́, ò gbúdọ̀ sọ pé ò ṣe, ò gbúdọ̀, ah, ẹ fọ́kọ ní tiẹ̀ náà. Bọ́lọ̀ ń ṣe pín nìyẹn. Ibi tọ́lọ́wọ́n bá ti dí ti yín fún yín, ó kúkú di fún yín bẹ̀. Bọ́bìnrin bá lè ṣe sùúrù tó tẹ̀ lófin Ọlọ́run, àwọn àṣẹ tọ́lọ́run pa obìnrin ń tọ́lọ́ ní ó ṣe fọ́kọ ẹ̀ máa ṣe, tẹ̀láṣẹ ọkọ rẹ, tọ́jú ọkọ rẹ, dáná oúnjẹ fún, fi lọ́kàn balẹ̀, má jẹ́ inú rẹ̀ ó bàjẹ́. Tínú rẹ̀ bá ń bàjẹ́, ọ̀rọ̀ tínú rẹ̀ ó fi dùn máa sọ fún. Gbogbo èyí tọ́kọ fẹ́ gbà náà nígbà wọn, èyí táwa fẹ́ gbà là ń gbà yẹn. Èyí tọ́lọ́wọ́n ọba wá kọ fún yín yẹn, ọkùnrin ò gbọ́dọ̀ bá yín pínú ẹ̀ náà. Ìdí tẹ́ fi lẹ́tọ̀ọ́ sí yìí náà ni wípé ẹ̀ṣẹ̀ yìí tọ́lọ́run ní kẹ́ ẹ ṣe fọ́kọ.
Tẹ́ bá ti ṣe yẹn, èyí tọ́lọ́run bá ti pa kalẹ̀ fún yín ó pọ̀ ju èyí tẹ́ ṣe fọ́kọ gan lọ. Láàfin lè mọ̀ pé Ọlọ́run ọba wa kìí ṣàbòsí. Ó pín gbogbo ẹ̀ dọ́gbandọ́gba, ó pín gbogbo ẹ̀ déédéé. Bákan náà, Ọlọ́run ọba gbé bàbá wa tóbi níwájú ọmọ náà. Láàfin mú hadithi kan wá pé arákùnrin kan tó mú bàbá ẹ̀ lọ sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, tó ní bàbá àwọn jalè. Ànábì, bàbá rẹ̀ jalè? Oníkẹ́ bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ kán lòfin Ọlọ́run fún tọ́. Ànábì sallam wá fọ ọmọ lọ́wọ́, ó fàlẹ̀ bàbá rẹ̀ lọ́wọ́. Ànábì ní ìwọ àti tó ní bàbá ẹ̀ náà lónìí. Èyàn náà tó ń sọ ipò bàbá wa lọ́dọ̀ wa fún wa pé gbogbo ń tó ló ní bàbá rẹ̀ náà lónìí. Ẹ wo Ọlọ́run ọba bó ṣe pín gbogbo ẹ̀, kò ṣàbòsí. Ó wá kù sí sọ́wọ́ ọwọ́ ọmọ kọ́ wá máa fi làákàyè bó ṣe máa fún kó wá ní ìwọ rẹ̀, bó ṣe máa fún bàbá níwọ tiẹ̀, bó ṣe máa fún ìyá níwọ rẹ̀ lọ́nà tí òfin ní forí sọlura wọn. Ọlọ́run ọba ní yasalunaka madha yunfiqun.
قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم.
Bọ́lọ́wọ́n bá ṣe wá pàtàkì títẹ̀ láwọn tí wọ́n bí wa, ká pọ́n wọn lé, ká tẹ̀ láṣẹ wọn, ká bàbàrà wọn, ká má fojú rénà wọn, ká má fẹnu ṣáátà wọn. Ọlọ́run wá fi kọ́ ìdù sí, Ọlọ́run fi àyàfi sí. Ọlọ́run bá ní wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bi ilm.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, bó ṣe kó wa mára tó, bó ṣe láàánú wa tó, nǹkan kan ń bẹ Ọlọ́run ò fẹ́ ká débẹ̀. Ọlọ́run ò fẹ́ ká débẹ̀. Ó náà ni tó bá jẹ́ ìwọ tọlọ́run nìkan, kò fẹ́ ká fẹ́ nìkankan. Àṣírík, Ọlọ́run kìí fi báyàn ṣeré. Kẹ́nìkan wá fẹ́ fira rẹ̀ dọ́gba pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ò fẹ́. Bọ́lá ń ṣe ní ká pàwọn òbí wa létó, kó ní ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu, kó ní ká tẹ̀ láṣẹ wọn, àmọ́ táwọn òbí wa bá fẹ́ gbéra wọn sípò Ọlọ́run, Ọlọ́run ní má tẹ̀lé wọn. Tí wọ́n bá fẹ́ sọra wọn di Ọlọ́run, tí wọ́n bá ní ìtọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, àwọn fẹ́ gbà, Ọlọ́run ní má fún wọn. Tí wọ́n bá ní ojúṣe tó ṣe pọ́lọ́run nìkan ló ní, tó bá ipá wọn làwọn bí ọ, àwọn fẹ́ kó máa ṣe fáwọn, Ọlọ́run ní má ṣe fún wọn. Lẹ́fì mọ̀ pé Ọlọ́run ọba òfin yẹn bá wa ṣeré. Kódà ànábì Ọlọ́run, Ọlọ́run kò fi bá wọn ṣeré. Màláíkà, Ọlọ́run fi bá wọn ṣeré. Làwọn àfáàfin máa ń sọ wípé la nabiyyu mursalun wala malakun muqarrabun. Kò sí bí màláíkà kan ṣe súnmọ́ Ọlọ́run tó, Ọlọ́run ò bá débẹ̀ yẹn pé ká wá fi sípò Ọlọ́run. Kò sí bá ànábì Ọlọ́run kan bó ṣe jẹ́ ẹ̀ṣà tó lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò gbà ká sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kì í fìyẹn báyàn ṣeré. Mọ́ débẹ̀ lọ́dọ̀ ọ̀tọ̀ Ọlọ́run lọ́rọ̀ ṣírkì. Bọ́lọ́run ṣe láàánú wa tó, bó ṣe kẹ́ wa tó, bó ṣe ní ká pàwọn òbí wa lé tó, bó ṣe ní ká ṣe dáadáa sí wọn tó, bó ṣe ní ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu tó, bó ṣe ní ká tẹ̀ láṣẹ wọn tó, ṣùgbọ́n wa ń já àdá.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم.
Ọlọ́run bá ní táwọn òbí rẹ méjèèjì bá wá ń fòòró rẹ, àlá an tushrika bí, pé kó ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run.
ما ليس لك به علم.
In tí ò yí ọ sí pé èyí tẹ́ ní a ṣe yìí kò yé mi, ìtọ́lọ̀ ní a ṣe, ìtọ́lọ̀ ní a ṣe, ìtọ́lọ̀ ní a ṣe rè, Èyí tẹ́ ń pè mí sí ẹbọ ni. Ọlọ́run ọba ní.
فلا تطعهما.
Wọ́n sọ wípé ìyá mi mo fẹ́ kó dunnú, mo fẹ́ yọnu, jẹ́ ń ṣẹbọ nítorí ẹ̀. Ọlọ́run ọba ní má tẹ̀lé.
فلا تطعهما.
Má torí wípé mo fẹ́ kí bàbá mi ó yọ́nú sí mi. Bóyá bàbá rẹ̀ sọ wípé intínú òun fi lè dùn sí ọ lọ́mọ, òun náà ni pé òòsà tọdún yìí, bó bá tiẹ̀ lè bá wọn ṣe, fowó ránṣẹ́. Bó bá wá ṣèyún bọ́ ẹran léyà mi nígbà lọ́wọ́ ẹ̀. Ẹ wo ìmọ̀ Ọlọ́run bá ní fala tuti'huma.
فلا تطعهما.
Tí wọ́n bá bínú, kí wọ́n bínú lórí ìyẹn, fala tuti'huma.
فلا تطعهما.
Ọlọ́run fàyà ẹwọ́ Ọlọ́run nígbà tó fi fẹ́ débi tiẹ̀, ó fàyà fi ilẹ̀ pé kì í jẹ́ ti bàbá tọ́mọ kọ́mọ làlà. Ọlọ́run ọba dá dúró lọ́tọ̀, àwọn òbí wa wọ́n dúró lọ́tọ̀, àwọn ànábì Ọlọ́run wọ́n dúró lọ́tọ̀. Àyípa ànábì Muhammad lọ́lọ́run sallallahu alaihi wasallam. Àwọn kiri yóò náà máa tó mú wọn tán sọ Jésù lọ́lọ́run. Ọlọ́run ò fi báyẹn ṣeré. Àyè sọ pé ló kọ ànábì ó kọ lọ ní. Ọlọ́run ọba láwọn òbí yín, ẹ wo bọ́lọ́run ṣe gbá àwọn òbí wa tóbi tó, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ọba ní wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bi ilm.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم.
Ọlọ́run ọba ní tí wọ́n bá ń fòòró rẹ̀ láti lè pa nǹkan míì papọ̀ mímí Ọlọ́run, wọ́n ń pè ọ́ síbi ẹbọ, wọ́n ń pè ọ́ síbi ìyapa àṣẹ Ọlọ́run. Ìgbà míì ó lè má jẹbọ, ṣùgbọ́n tán ń pè ọ́ sí yẹn ibi ìyapa àṣẹ Ọlọ́run ní. Lápèjúwe, ó bímọ àbó ń ṣèyàwó, bàbá rẹ̀ wá nítọ̀ àwọn ọ̀rẹ́ òun kan ń bẹ, àwọn náà òun pè wọ́n, àmọ́ nínú ẹgbẹ́ táwọn ń ṣe yẹn ọtí làwọn ó fi ṣàlejò àwọn ẹgbẹ́ yẹn, kò ìṣòwò lọ́wọ́, ìwọ ló fún lówó tó wọ́n fi ra ọtí. Ẹ̀rí pé kìí ṣẹbọ, ṣùgbọ́n ọtí ìyapa àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run ní fala tuti'huma.
فلا تطعهما.
Lọ fún wọn ẹgbẹ́ tó bá yẹ pé ọkà tí wọ́n jẹ, àmàlà tí wọ́n jẹ, iyán tí wọ́n jẹ, ẹran tí wọ́n jẹ, ìyẹn ń ṣe wàhálà. Ṣùgbọ́n tó bá ti kàn ọ̀rọ̀ páwọn ẹlẹ́gbẹ́ ọgbọ́ tí bàbá wa ní tó ń fẹ́ nìyẹn pé tó bá ti ṣèyún fún mi, kódà mi ò ní wájọ́ náà. Fala tuti'huma.
فلا تطعهما.
Ọlọ́run ọba ní má tẹ̀lé níbi agbègbè tí ń tọrọ lọ́wọ́ rẹ̀. Fala tuti'huma, Ọlọ́run ọba ló gbọ́dọ̀ tẹ̀lé lérí ẹ̀.
وصاحبهما في الدنيا معروفا.
Ìyẹn láàfin ní pé nǹkan ó pín sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ òun náà lẹ́bọ, a gbọ́dọ̀ tẹ̀lé wọn lórí ìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, almaasiya, kí wọ́n máa tì wá pé ká ṣẹ lọ́hun. Lóòótọ́ kò tó ẹbọ, àmọ́ ìṣẹ́ lọ́hun ní nǹkan náà. Bí kan ní àrọ̀ tí fáwọn, bí kí wọ́n ní ká ṣe ń tọ́lọ́wọ́ bó fẹ́, a gbọ́dọ̀ tẹ̀lé wọn lérí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ní nǹkan tí wọ́n bá pa wá láṣẹ, Ọlọ́run ò pa wá láṣẹ ká ṣe nǹkan yẹn, Ọlọ́run ò sì kọ́ fún wa, á tẹ̀lé wọn. Tá a bá wo nǹkan yẹn pé kìí ṣe bọ́lọ́run ní ká ṣe nǹkan, Ọlọ́run ò sì ní ká má ṣe. Tí bàbá bá wá pa wá láṣẹ nǹkan pé òun fẹ́, Ọlọ́run ní a ṣe. Àmọ́ tọ́lọ́run bá ti pa wá láṣẹ ká ṣe, táwọn òbí wa bá ní ká má ṣe, àní tẹ̀lé wọn. Ìtọ́lọ́run bá bá kìlọ̀ fún wa pé a gbọ́dọ̀ ṣe, táwọn òbí wa bá sọ pé in táwọn fẹ́ ká ṣe gan-an nu, a gbọ́dọ̀ tẹ̀lé wọn lérí ẹ̀. Gbogbo àwọn nǹkan ẹlọ́wọ̀n bá papọ̀ pé wá ń já àdáka ala an tushrika bi.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما.
Ọlọ́wọ́n bá ní o gbọ́dọ̀ tẹ̀lé wọn.
فلا تطعهما.
Má tẹ̀lé àwọn òbí ẹ lórí ṣíṣẹ́ bọ́ sọ́lọ́hun, sórí yíyapa àṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run tún wá kọ́ wa lẹ́kọ̀ọ́.
Tó ń tipa ní tẹ̀lé wọn yẹn náà, á tún fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ látún fi ṣe. Àtún ní ṣe lọ́nà ti ìpátá, àtún ní ṣe lọ́nà ti ìyájú, àtún ní ṣe lọ́nà ti fífàbùkù kàn wọ́n. Ọlọ́run bá wá ní wa sahibihuma fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Ọlọ́run bá ní bí wọ́n ṣe pósú ṣe ríhùn náà, tó ń ti pé ó bá ṣẹbọ, ó fún lówó ẹbọ, ọ̀rẹ́ rẹ̀ náà ni ó tún jẹ́, ó mú lọ́rẹ̀ o. Ó ṣe dáadáa sí níbi tó yàtọ̀ ṣẹbọ. Wa sahibuhuma, àwọn òbí méjèèjì, ẹ fara rò wọ́n o.
وصاحبهما في الدنيا معروفا.
Ẹ máa fara kí wọn, kódà kan jẹ́lẹ́bọ. Wa sahibuhuma fi láyé yìí o, ó lè kú tán lórí ẹbọ kó má ṣàdúrà fún o. Ṣùgbọ́n gbà tí bá ń bẹ láyé, òun pẹ̀lú ẹbọ rẹ̀ yẹn náà, ẹbọ yẹn ló ní bá ṣe. Wa sahibuhuma fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Ọlọ́wọ́n bá ní ẹ fara rò wọ́n pẹ̀lú dáadáa. Gbogbo ọ̀nà tí òun náà ó fi mọ̀ pé ó fara rò òun. Ìtumọ̀ ma'ruf ni ẹ, minal uruf. Lọ́dọ̀ yín, kí lọmọ máa ń ṣe sóbì tínú òbí ó fi dùn pọ́ mọ́ ṣe dáadáa sí mi, Ọlọ́run ni ó ṣe fún wọn. Lókùrúgbà tí ó bá ti takòtò Ọlọ́run, tí ó takòtò Ànábì. Nílẹ̀ Yíbò, in tí Yíbò ó ṣe sóbì tó bí tínú òbí yìí ó fi dùn nínú àṣà wọn, lókùrúgbà tí nǹkan yẹn ò bá ti takòtò Ọlọ́run, tí ó takòtò Ànábì, Ọlọ́run ni ó ṣe. Ìran Yorùbá ni ọ́, in téèyàn máa ń ṣe sóbì ẹni nínú àṣà Yorùbá tí ó sì takòtò Ọlọ́run, tí ó takòtò Ànábì, Ọlọ́run ti ní kó o ṣe o. Wàsọ ibi uma fi dunya ma'ruf, ìtumọ̀ ma'rufa nìyẹn.
وصاحبهما في الدنيا معروفا.
Kódà kó jẹ́ lẹ́bọ, ẹbọ ni náà ló ní bá ṣe, ìyapa àṣẹ Ọlọ́run yẹn ló ní gbà fún, ló ní kún lọ́wọ́ lérí ẹ̀. Àmọ́ ẹ̀tọ́ òbí sọ́mọ, ọmọ sóbí ẹ̀, wa sahibuhuma fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Àfáàwà Abdullahi bin Umar bin Khattab
رضي الله عنه.
radiyallahu ta'ala anhu. Abdullahi ọmọ àfáàwà Umar bin Khattab, ó fẹ́ ìyàwó kan. Àfáàwà Umar tó jẹ́ bàbá rẹ̀ kò nífẹ̀ẹ́ ìyàwó. Ẹ̀kọ́ lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gbà mí. Ìwọ ọmọ rẹ̀ ó fẹ́ràn ìyàwó rẹ̀, ṣùgbọ́n bàbá rẹ̀ kórìíra ìyàwó. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Àwọn nǹkan tó lè bí ó lè pọ̀. Umar bin Khattab, hadisi yìí àfọwọ́ Abu Daud ni wọ́n mú jáde ní sunan ni wọ́n. Umar wá ń sọ fún ọmọ rẹ̀ wípé tọ́líkà, mo pa ọ́ láṣẹ, kọ ìyàwó rẹ̀ yẹn sílẹ̀. Ah, Ibn Umar, Abdullahi ibn Umar wá, ah, má jẹ́ nǹkan obìnrin ilẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀. Bàbá rẹ̀ ni pé ṣé mi kọ́ ni bàbá ẹ̀? Kọ obìnrin yìí sílẹ̀. Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu, ọba sáré lọ bá Nabi sallallahu alaihi wasallam. Onírè òjíṣẹ́ Ọlọ́run, ó ní bàbá mi ń pa mí láṣẹ kí n kọ ìyàwó mi lẹ̀, mi sì fẹ́ kọ ìyàwó mi lẹ̀. Ànábì ní yabna Umar, ìrẹ́ ọmọ Umar, talliqha, kọ ìyàwó ẹ̀ lẹ̀ o. Ó sì kọ obìnrin yẹn lẹ̀. Bẹ́lẹ̀ yìí ṣe wá rí bó la ṣe fẹ́ ṣe báyìí? Obìnrin tí ọ̀sẹ́ ní àbí bàbá bá dé látòkó, wọ́n bá wálé, wọ́n bá nítọ̀ in tó tí mo torí ẹ̀ wá látòkó lẹ́azù, ìwọ náà mọ́ wá rí pé ẹ̀rà wà sọ ọ̀rọ̀ ọmọbìnrin tó sojú kò wó pé kò gbọ́dọ̀ sún léyìí lónìí o, mo sì fẹ́ kọ́kọ́ lẹ̀. Bàbá, kí ló ṣe fún yín? Má bí mi lẹ́jọ́ kankan. Tó bá yẹ pé mi ni bàbá tó bí ọlọ́mọ, tọ́lẹ́kà, mo fẹ́ kọ́kọ́ lẹ̀. Jẹ́mọ́ àpò ó ti bímọ fún ọ, ìsìn tọ́jú ẹ̀. Jẹ́mọ́ àpò ló ṣe ṣe ọ gbọ́rọ̀ sí bàbá lẹ́nu ni àbí Ó yapa àṣẹ bàbá wọn. Ṣe rí, tá a bá ń ka tíà, àbùkátà ká gbọ́ àlàyé ẹ̀ lọ́nà tí ó fi yé wa. Ló fi jẹ́ wípé kíka tíà ọ̀tọ̀, gbígbọ́n tí ń bẹ nínú tí àyè ọ̀tọ̀, ìwà tún farabalẹ̀ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n jù ní lọ nínú ìmọ̀ ọ̀tọ̀. Ṣe rí ọ̀rọ̀ tí a fọ́wà Umar bin Khattab tó sọ yìí, tí Ibn Umar sì lọ bá Nabi sallallahu alaihi wasallam, tánàbí ìjí bàbá rẹ̀ sọ náà ní kò sí lọ́kọ́lẹ̀. Ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀ lásìkò àfọ́ Ahmad bin Hanbal rahimahullah rahmatan wasi'a.
آمين.
Ẹnìkan wá lọ bá Ahmad bin Hanbal, ó ní rẹ̀ Ahmad bin Hanbal, bàbá ọ̀rọ̀ yìí náà rú nǹkan yìí náà ṣẹlẹ̀. Ṣe ẹ̀sùn mọ̀ká Ahmad bin Hanbal òun jìnnà sí gbogbo àwọn sàbẹ́ ti lọ lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ó wá ní bàbá mi ó pa mí láṣẹ kí n kọ ìyàwó mi lẹ̀, mo sì nífẹ̀ẹ́ ìyàwó mi, fẹ́ kọ̀ lẹ̀, ṣé kí n tẹ̀lé ní tí bàbá mi sọ? Afọ́ Ahmad bin Hanbal onílà, wọ́n kọ ìyàwó rẹ̀ sílẹ̀. Ó níbẹ̀ hadisi òun wá rán Ahmad bin Hanbal léèrè pé hadisi tí Umar bin Khattab àtọmọ rẹ̀ tánàbí sì padà fọwọ́ sí kọmọ yẹn ó tẹ̀lé in tí bàbá rẹ̀ sọ, ìyẹn wá ń kọ́ nígbà tó ní kóun mọ́kọ ìyàwó ilẹ̀. Afọ́ Ahmad bin Hanbal ó ní hatta yakuna abuka mithla Umar, ṣé bàbá tiẹ̀ sọ wà nípò Umar ọmọ Khattab? Ṣé bí Umar ṣe rí níwájú Ànábì sallallahu alaihi wasallam ní bàbá tiẹ̀ ṣe rí? Ṣé bí Umar ṣe rí níwájú Ọlọ́run ní bàbá tiẹ̀ ṣé bó ṣe rí nù? Tọba lóòótọ́ ọ̀rọ̀ gbọ́, mọ́kọ ìyàwó rẹ̀ sílẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ìyàtọ̀ ń bẹ láàrin à ń ṣe wáàsí, ìyàtọ̀ ń bẹ láàrin fatwa, ìyàtọ̀ ń bẹ láàrin al-qada, ìdájọ́. A gbọ́dọ̀ separate ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Irú hadithi afọ́ Abdullahi ibn Umar àtàfọ́ Umar ibn Khattab, ó ní tí Ànábì sallallahu alaihi wasallam kọ̀nsídà tánàbí fi sọ̀rọ̀, nítorí pé al-aslu, ìpìlẹ̀ lórí pé èèyàn fẹ́ kọ ìyàwó ẹni lẹ̀ nínú òfin ẹ̀sìn, òun náà ni wípé àṣẹ kíkọ obìnrin lẹ̀ ọwọ́ ọkọ nìkan ló wà. Ọkùnrin ló lè lóun fẹ́ kọ ìyàwó lẹ̀. Bàbá èèyàn gbọ́dọ̀ gbé lọ kọ ìyàwó ẹ̀ lẹ̀, ọ̀rẹ́ èèyàn kò gbọ́dọ̀ gbé kọ ìyàwó rẹ̀ lẹ̀, ọmọ ò gbọ́dọ̀ gbé bàbá ẹ kọ mọ́mí wa. Ọkùnrin ni ó fínú fídọ̀ pé obìnrin yìí ti tó láti kọ̀ sílẹ̀. Àyàfi tó bá yẹ pé wọ́n wá kóra wọn lọ ilé ẹjọ́ náà, tí ilé ẹjọ́ dájọ́ pé ẹ túká. Tí ò bá ti síyùn, bàbá ìyá wọn ò láṣẹ láti pé kéèyàn kọ ìyàwó yẹn lẹ̀. Eléyìí ni ìpìlẹ̀. Èyí tánàbí sálàmù wá sọ yẹn, àwọn àfọwà fi sípò wípé bọ́yá nǹkan kan ń bẹ tánàbí rí táwọn ò rí. Nínú àwọn nǹkan tánàbí sì lè rí, á èèyàn líle làfọwà Umar, èèyàn líle làfọwà Umar. Ànábì ní ọmọ Umar sọ gbọ́rọ̀ lọ́kọ̀ọ́lẹ̀. Bó ṣe wá rí yẹn náà, gẹ́gẹ́ bí àfáà tí wọ́n bá wá gbé ọ̀rọ̀ yẹn wá síwájú wa náà, méjèèjì náà la lè lò níbàámu sí tó bá rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ wọn. Ẹlòmíì lè wá báyìí kéèyàn ní lọ́kọ̀ọ́lẹ̀ o, kọbìnrin yẹn lẹ̀ o, níbàámu sí irú bàbá tó bí ẹni yẹn, àbí nǹkan tó lè àìmọ́kọ̀ọ́lẹ̀ lè bí nínú ẹbí. Èèyàn sì lè sọ pé mọ́dà bàbá rẹ̀ ló ń jáde, mọ́kọ̀ọ́lẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹni tí ẹ gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá bá tí ó mú dájọ́ wá, kónítàn ó ṣe pẹ̀lẹ́ o. O gbúdọ̀ kẹnu nínú ìmọ̀, o sì gbúdọ̀ ní àwòjílẹ̀ kó tó mú dájọ́ wá. Kan borí rédíò ẹ ní kan wọlé, ẹ gbúdọ̀ ṣe haram ní eléyà, haram ní yọ́wọ́ náà ẹ ah èèyàn ń jó ń gbí fọ̀fọ́lọ̀ nìyẹn. Kó sì dákẹ́, ó pé ọjọ́ kó máa sọ, torí pé jọ̀gbé kìyàmọ̀ ó tún sọ níwájú Ọlọ́run. So ìdí nìyẹn tó yẹ pé a lè ṣe jámù láàrin ọ̀rọ̀ tí a fà wa Umar bin Khattab àtọmọ rẹ̀ yìí, àti ọ̀rọ̀ tí àfọ́ Ahmad bin Hanbal sọ tóun ní kó mọ́kọ́ àtẹni tó ń tọ́kọ̀, méjèèjì náà la lè lò níbàámu sí ń tó bá rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ wọn. Ṣùgbọ́n ìpìlẹ̀ nínú fiqh òun náà ni wípé ìyàwó ẹni, ẹnikẹ́ni ò lè túláàsì èèyàn kí ọkọ ìyàwó èèyàn lẹ̀. Àṣẹ pé mo fẹ́ kọ obìnrin lẹ̀, ọkọ gangan gangan ló làṣẹ òun. Bọ́ bá sì lóhun ọkọ ìyàwó òun lẹ̀, kódà níbi tí ṣẹ̀rí àsọdé, tí aáwọ̀ bá ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó, tọkọ wá bínú jálẹ̀ wípé o ò ní súnlé ilé ni, wọ́n sá ń bẹ̀ ọ́, wọ́n ń bẹ̀ ọ́, àní ò súnlé, mo kọ́ lẹ̀ o. Kódà kí jẹ́ pé mo kọ́ ẹ̀ lásán, kò tún gbọ́dọ̀ súnlé. Ó bá fẹ́ ẹrù ẹ̀ dáadáa. Àwọn fámìlì ìyàwó wọ́n bá wá kó ẹrù ọmọ wọn ta ní ìtìjú, wọ́n bá kó lọlé. Oṣù kínní wọ́n pàrọwà sí lọ́rùn, wọ́n pàrọwà sọ́kọ yìí pé bó ní ṣe wọ́n pé kò sí dọ́jọ́ bẹ́ẹ̀ o. Òun kọ́ lẹ̀. Obìnrin yẹn parí ìdá rẹ̀, ó wà ní tóhùr, ó ní antitolic bọ́ kọ́ lẹ̀, ó dìkà. Nígbà tó di pọ́ fẹ́ pé kejì, ọwọ́ ògbé sẹ́yẹ̀ ò ní jẹun báyìí, wọn wà lómi kankan lọ́dọ̀. Ọba wa padà lọ sí ilé àwọn àna rẹ̀, àwọn ẹ̀tọ́ Ọlọ́run mú ọ wá. Ọwọ́ bá mi, ẹ̀fúríjì mi, inú ló bí mi pé ah, ibi títí ń sọ àwọn àbúrò ìyàwó tí wọ́n kọ́ pé gbàjú fún ah, àǹtí wo ní tẹ̀lé, kò sí tọ́jọ́ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Ọlọ́run ní òun ló ní ìyàwó rẹ̀ o, ẹ̀ tó bẹ́ẹ̀ láti sọ pé ìyàwó rẹ̀ padà sọ́dọ̀ rẹ̀, torí pé òǹkà ayé tó fi lè kọ̀ sílẹ̀ tí pé ìyàwó rẹ̀ sí ní lóòótọ́ ṣe ń tó dùn yìí, lóòótọ́ fi wà aláìlẹ́kọ̀ọ́ wùwà, ṣùgbọ́n pé mi ìkọ̀yàwó mi mọ́, òun ló ní ìyàwó ẹ̀. Ọlọ́run sọ ní Al-Qur'an pé ó lẹ́tọ̀ọ́ láti dá ìyàwó rẹ̀ padà tí ẹnikẹ́ni ò sì gbúdọ̀ kọ́ dí pé kíyàwó yẹn mọ́. Kódà kíyàwó yẹn tó pé mi lọ, ó ń ṣe é ni nínú òfin Ọlọ́run. Mi wọn lọ́mọ wọn lọ́dọ̀ rẹ̀ mọ́. Táwọn òbí obìnrin ẹ bá gbẹ́sìn yẹn, ó ní pé sílífà palẹ̀rù rẹ̀ mọ́, ọkọ rẹ̀ tó ti wá pẹ̀lú. Láti lè jẹ́ ká mọ àṣẹ tọ́lọ́run bá fi sọ́kọ lọ́wọ́, gbogbo èyí tọ́lọ́run ti wá kó sáwọ̀ ọkùnrin lọ́wọ́ náà, ó ti tó àwa náà. Ẹ má jà báwọn obìnrin du ìpele mẹ́ta tí wọn. Ẹ wo bọ́lọ́run ṣe pín, Ọlọ́run pín. Ẹ wo ntọ́kùnrin ẹ ṣe bóbìnrin bó ṣe lálàṣe rẹ̀ tó yẹ̀yẹ́, síbẹ̀síbẹ̀ ọwọ́ kan ní ó tó fi gba nǹkan rẹ̀ padà. Gbogbo àpọ́nlé yẹn tọ́lọ́run bá ti taari sọ́dọ̀ àwọn ọkùnrin yẹn náà, ìdí nìyẹn tọ́lọ́run fi sọ pé ṣe ráwọn obìnrin yìí náà, ó níbi tí mo fi tiwọn náà sí. Onídéédé lọ́lọ́run ọba tí máa ṣe dọ́gbandọ́gba ni. So lórí mọ́sálẹ̀ yìí tá a sọ yẹn, wọ́n bèèrè lọ́wọ́ àfọwọ́ Sheikh Islam ibn Taymiyyah alayhi rahmatullah. Wọ́n ní an rajulin, nípa ọkùnrin kan, ta'muru ummuhu alayhi, ta'muru ummuhu bitolaqi imra'atihi. Ìyá rẹ̀ pa láṣẹ pé mo fẹ́ kó kọ ìyàwó rẹ̀ lẹ̀. Tó bá yẹ pé mi nìyẹ́ tó sì gbà pé ó ṣe dáadáa sí mi, lọ́kọ ìyàwó rẹ̀, mo fẹ́ kó kọ̀ lẹ̀. Wọ́n wá bèèrè lọ́wọ́ àfọwọ́ Sheikh Islam Ibn Taymiyyah alayhi rahmatullah pé kí ni kọ́mọ yẹn ó ṣe tí ìyá dẹ̀ sọ pé tọ́ ọ̀ bá ti kọ ìyàwó yẹn lẹ̀, inú mi ò ní dùn sí ọ. Àfọwọ́ Sheikh Islam Ibn Taymiyyah ó ní la tahillu lahu an yutalliqaha, kò lẹ́tọ̀ọ́ kọ́kọ́ ìyàwó rẹ̀ lẹ̀, kọ́mọkọ ìyàwó rẹ̀ lẹ̀, bal alayhi an yaburraha. In tó jọ́ràn èèyàn fọ́mọ ni pé ṣáṣì dáadáa sí ìyá rẹ̀. Wọ́n wàá sọ pé ìyá, Ọlọ́run ti dá sí rí yín, ẹ̀yin lẹ́fẹ́ dá lè mi rú, má sọ bẹ́ẹ̀ o. Wà á máa ṣe dáadáa sí, máa ṣe dáa, ọ wà máa ṣe mùdára. Ṣé mo ní kọ́ ọkọ̀ ọ̀lẹ̀ ni pé ìyá tí ọ̀rọ̀ tí náà ní ọ̀sẹ̀ mò ń sọ àwọn nǹkan mí bẹ gan tó ṣe tó pé mi lè máa sọ fún yín, ẹ̀yin sáà máa nígbà tí ó bá yá, oyún nìyà ó rí ń kun rẹ̀. Ah, obìnrin tó lóyún gbà ẹjọ́ bí tinú rẹ̀. Nígbà ẹ bá fi ṣe bá wọn yọ rẹ̀ yá. Imam Ibn Taymiyyah ni pé ó wà á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyà yẹn máa ṣe, kì í ṣe pọ́ wà lágídí pé obìnrin kàkà tóbìnrin ó fi kóun lé mi, ìyá ẹ̀yin lẹ̀ ní súnmọ́ mi mọ́, àmọ́ ṣe bá wọn o. Ó máa ṣe dáadáa sí ìyá yẹn lọ́nà tí ìyá yẹn ó fi gbàgbé nǹkan tí ń sọ yẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, téèyàn bá ti gbé dé maqamul fatwa lọ́dọ̀ àwọn àfóò ní fatwa, Wal-qada, wọ́n á wo àwọn circumstances tó surround kí ni ìdí tí ìyá yẹn fi sọ bẹ́ẹ̀, kí ni ìdí tí bàbá òun fi sọ. Tó bá pé ìdí yẹn nítumọ̀, ilé ẹjọ́ sọ pé tẹ̀lé tí ìyá rẹ̀ wí o, torí pé bídìí bá bàjẹ́ tó nídìí ní ìdá o lè lọ́kọ mi o, bí wọ́n bá lọ, ìyá rẹ̀ ò ní ọmọ mi mọ́. So àwọn nǹkan tó bá rọ̀ mọ́ nǹkan yẹn ni ó tọ́ wa sọ́nà pé àti kìíní àti kejì wo la fẹ́ lò nínú méjèèjì. Ṣùgbọ́n nínú òfin ṣẹ̀ríà nípìnlẹ̀, ọkọ ló ní àṣẹ pé mo fẹ́ kọ obìnrin mi sílẹ̀. So látara àdí eléyìí, ó wá ní bàbá kan tó yẹ pé ológogoro ni, ológogoro ni wọ́n. Tábà ti mọ̀ ògóró ń dé, wọ́n ni láìdé, obìnrin yóò gbọ́dọ̀ súnlẹ̀ rẹ̀ lẹ́ni o, tí ó bá kọ́lẹ̀ mọ́kọ́ ọlọ́mọ. Ọlọ́run ọba ní fala tuti'huma.
فلا تطعهما.
Èyí tí bàbá ń sọ yẹn, ojú wọn ní í ṣe kánkànkán gbọ́ ojú wọn bá wálẹ̀. Ọlọ́run ní má tẹ̀lé wọn lórí ìpa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, má tẹ̀lé wọn lórí yíyapa àṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n àìtẹ̀lé wọn yẹn náà kìí ṣe pé kó wá tún yà pátá mọ́ wọn lọ́wọ́, kìí ṣe kó tún máa ṣe àfojúdi wọn, kìí ṣe pé kó fàbùkù kàn wọ́n. Wá sọ ibẹ̀ umma fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Ọlọ́run ọba ní gbogbo bó ti wulẹ̀ kó rí nílé ayé yìí, lókùrúgbà tẹ́jọ́ ń bẹ láyé, máa bá wọn lò pẹ̀lú dáadáa, kó mọ́ wàá kọsẹ̀ látara wọn. Àfọwọ́ Abubakar Siddiq radiyallahu ta'ala, kọ́lọ̀n kó bá yọ́nú sí wọn. Wọ́n níyàwó kan nú àkọ́kọ́ ìyàwó wọn, òun ló bí Asma bintu Abubakar. Obìnrin yìí ò gba Islam, ẹlẹ́bọ ni, kò gba Islam nígbàtí Islam dé. Àfọwọ́ Abubakar tútútútú gba Islam, kò gbà, fatọ́lákọ̀ha. Àfọwọ́ Abubakar wọn bá kọ̀ọ́lẹ̀. Àmọ́ ọmọ rẹ̀ Asma, òun gba Islam, òun bẹ pẹ̀lú bàbá ẹ̀. Obìnrin yìí gẹ́gẹ́ bí ìyá, tó bá di pé nǹkan sáfẹ́rẹ́, kò ní wá bá Abubakar, ọmọ rẹ̀ yóò ránṣẹ́ sí pé mo fẹ́ wá yọjú sí ọ, nǹkan kù díẹ̀ káàtó. Ìgbà tó wá di pé kìíní yìí ń ṣe gbọmọgbọmọ, Asma bintu Abubakar wá bí bàbá rẹ̀ lérí, ìyá mi ẹlẹ́bọ̀ yìí ọmọ tún máa fẹ́ wá gbà nǹkan lọ́wọ́ mi. Abubakar lọ béèrè lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam. Ẹ wo bá wọn dọ̀rọ̀ ń padà sọ́dọ̀ Ànábì. Ó wá lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé ìyá mi báyìí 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 ni, àfà àsìlùhà ń rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ṣé mo lè kó mọ́ra nípa kí n máa fún ní nǹkan yóò jẹ yóò mu? Ànábì ní sílì ummak, kó yà rẹ̀ mọ́ra mọ́ra, kó mọ́ra, náwó dáadáa sí, máa fún ní nǹkan tí ó jẹ máa fún. Bẹ́ẹ̀ sì ni Ànábì nínú hadith yẹn wà iya mushrika, ẹlẹ́bọ̀sí ni. So láàfin lè mọ̀ wípé ẹ̀sìn kìí ṣe garagara lẹ́sìn, ìmọ̀ ni, ó ti lójúpọ̀, ó ti nílànà. Ẹlòmí ó rò pé òun ṣẹ̀sìn ní, tó bá dijọ́ gbọdọ̀ kìámà, inú ẹ̀sìn ní ọba rẹ̀ ló fi jẹ́ pé ká fi mọ̀ ṣẹ̀sìn, kìí ṣe pé kákan máa ṣe garagara garagara ìpánlé ẹ̀sìn rárá. Ìmọ̀ Islam wa yìí, ẹ̀sìn míì èèyàn lè má fi mọ̀ sí o, ṣùgbọ́n ẹ̀sìn Islam wa yìí, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kẹ́sìn yóò tọ́jọ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá sì fẹ́ gbaládá lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sìn wa yìí kí ìmọ̀ kó bá rìn, kí mọ̀ kó bá rìn. Ọ̀nà tá a sì máa fi nímọ̀, yálà lọ kéwú àbí àkéwú, a máa jókòó níbi tán ti ń sọ̀rọ̀ Ọlọ́run, wọn èé ń wá wá tì ń bẹ̀, àbí a máa béèrè. Gbogbo àwọn ọ̀nà yìí náà, ọ̀nà tí yẹn fi nímọ̀ ní ká mọ ojúṣe wa sáwọn tó bí wa, àwọn ibi tá ti tẹ̀lé wọn, àwọn ibi tá ti ní tẹ̀lé wọn. Bá bá tún tẹ̀lé wọn náà, ọ̀nà wo tún ni a fi máa bá wọn lò? Ọlọ́run ọba ní wa sahibhuma fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Ìtàn kan bẹ Tí wọ́n ní Abu Ubaida bunul Jarrah wípé lójú ọ̀kan nínú àwọn ojú ogun Islam, bàbá rẹ̀ ó wà ní agbo kèfèrí lọ́dún náà, ọmọ ti gba Islam, wọ́n wá wà lójú agbo ogun lọ. Tó bá ti rí bàbá ẹ̀ yóò máa dọ́jì. Ah, bàbá yìí ẹ̀kan ọkàn rò pé ah, bàbá yìí ọkàn yẹn ń ka ẹni ó yẹ pa nípa kèfèrí ló pa ìṣe bàbá tó. Ọlọ́run wá sọ áyà kalẹ̀. Ọlọ́run bá ní la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir.
لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر.
Wọ́n ní Ọlọ́run ọba ní ẹ̀ lè rí ẹnìkan tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtijọ́ kẹyìn.
يوادون من حاد الله ورسوله.
Kó wá lọ nífẹ̀ẹ́ tẹ̀mítẹ̀mí tọkàntọkàn gbogbo àwọn tó bá kọtọ Ọlọ́run.
ولو كانوا آباءهم.
Kódà kó ṣe wípé àwọn ẹni yẹn bàbá tó bí wọn lọ́mọ ni wọ́n, nítorí ìṣẹ̀lẹ̀ yẹn ni àyà yìí fi sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ tá a sọ yìí ó ń bẹ nínú tafsir Ibn Kathir, ó ń bẹ nínú àwọn ìwé ìtàn nínú Islam. Àfáwà Ibn Jarir at-Tabari àwọn náà mú wá nínú tafsir wọn. Ṣùgbọ́n ẹ̀sìn wa yìí ìmọ̀ ni. Gbàtà wá wò lọ síwájú pẹ̀lú tá ń bá bọ̀, a rí pé ọ̀rọ̀ yẹn kò lẹ́sẹ̀ ńlẹ̀ nínú àwọn ahadith muntashira la tasih, ọ̀rọ̀ tí ò lálàáfíà, kò ṣẹlẹ̀ rí wípé ó pa bàbẹ́. Ahun asọdùn ọ̀rọ̀ òní ó sì ń bẹ nínú Ibn Kathir, tafsir Ibn Kathir. Ṣùgbọ́n ọ̀tọ̀ wá gbégbá tàòsírì tó mọ́ tó fẹ́ fi yọ̀rọ̀ yọ̀rọ̀, èwo ní ó lálàáfíà, èwo ní ò lálàáfíà, gbogbo ẹ̀ náà lọ́mọ ọ̀rọ̀ dálẹ̀ fáwọn èèyàn. Lọ́fi jẹ́ pé ìta gbé síwájú àwọn nǹkan mi ń bẹ ká tó sọ, á ti ṣèwádìí lérí ẹ̀ pé sọ̀rọ̀ yìí tẹ̀wọ̀n. Tafsir Ibn Kathir tá a rí yẹn, tafsir yẹn ó tún ti ní Sahihu Tafsir Ibn Kathir, àwọn ọ̀rọ̀ tó tún lálàáfíà, àwọn kan tún lọ ṣe rìṣáàsì lórí yẹn, wọ́n kó gbogbo ẹ̀ jáde. Àwọn ọ̀rọ̀ tó ṣe wípé wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n rí pé kò lálàáfíà, wọ́n yọ kúrò mẹ́. Ìtàn yìí ó gbajúmọ̀ lẹ́nu àwọn sọ̀tànsọ̀tàn, ìtàn yìí gbajúmọ̀ lọ́nu àwọn onítẹ̀fsír, àmọ́ kò lálàáfíà pé Abu Ubaida bin al-Jarrah pọ́ pa bàbẹ́ lójú ogun, rárá, kò lálàáfíà. Ìtàn míì tó tún fara kíyẹn ó náà ni pé wọ́n ní Abubakar Siddiq pé ó gbégbájú fún bàbẹ́ nígbàtí bàbá rẹ̀ ń sọ balabala ń pa Anabi sallam, ó kó gbájú fún. Ọ̀rọ̀ yìí ò lálàáfíà láyé, lá aslala, ọ̀rọ̀ yìí ò lẹ́sẹ̀ lẹ̀. So gbogbo àwọn nǹkan yìí ó síwókè ọgbà bàbá ẹ̀ lójú. Abubakar ò ṣe bó ti wùlẹ̀ kó mọ́, àmọ́ eléyìí ò túmọ̀ sí wípé kífẹ́ tọlọ́run àti tànábì kó mọ́ ju ìfẹ́ àwọn òbí wa lọ́kàn wa. Anabi sallallahu alaihi wasallam, anabi ní ẹnikẹ́ni nínú yín ẹ̀ tí lè do nígbàgbọ́ òdodo hatta akuna ahabba ilayhi min walidihi wa waladihi wan nas ajma'in. Ó dìgbà tó bá yẹ pé èmi anabi sallallahu alaihi wasallam èmi ló nífẹ̀ẹ́ sí ju ọmọ tó bí lọ, òbí rẹ̀ méjèèjì àti gbogbo èèyàn lọ. Ó dìgbà tí ó bá jẹ́ pé ìfẹ́ tèmi ànábì ló tóbi jù lẹ́mìí rẹ̀ ju àwọn tá a kàkalẹ̀ yìí lọ. So kò síyè méjì ń bẹ tí ìfẹ́ tànábì tó bá forí gbárí pẹ̀lú ìfẹ́ àwọn òbí wa, àtàwọn òbí wa ó gbélẹ̀ o, yóò gbélẹ̀. Ìfẹ́ tànábì ni ó gòkè, torí pé ìfẹ́ tànábì nínú tọ́lọ̀ ń pa wá láṣẹ. A gbọ́dọ̀ tẹ ìfẹ́ ànábì mọ́lẹ̀ nítorí pé a fẹ́ ṣe ìfẹ́ inú àwọn òbí wa tó tako ìfẹ́ tànábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n àìwá tẹ̀lé tí wọ́n yẹn kìí ṣe pé ká gbégbájú fún wọn. Láàfífin ilẹ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó wáyé páfà wa Abubakar ó gbá bàbá ẹ̀ létí, láàsìlàlà, kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Abu Ubaida bunul Jarrah ọ̀pá bàbá ẹ̀, kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ ká lọ mú yẹn lọ́wọ́, à ń kà lóòótọ́ òun bẹnu tíra, ṣùgbọ́n kò lẹ́sẹ̀ lẹ̀, Kò tó ń tá lè fi ṣẹ̀rí tó fi mọ́ kó gbájú fún bàbá rẹ̀. Ó ní ṣe tó wí yẹn ni. Ọlọ́run bá tún ní wá sọ ebe ó máa fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Ṣùgbọ́n tó bá ti kọ̀rọ̀ ayé yìí, ó ṣe dáadáa sí. Ẹbọ tí ń ṣe náà ló ní bá ṣe. Àmọ́ tó bá kọ̀rọ̀ kó ṣe dáadáa sí gẹ́gẹ́ bí dáadáa ọmọ sóbì, Ọlọ́run ní ká ṣe sí wọn. Sọ abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kí Ọlọ́run ọba kó mọ́ fún wa ní olùyapa àṣẹ Ọlọ́run lóbi o, kó mọ́ fún wa ní ẹlẹ́bọ lóbi.
آمين.
Gbogbo àwọn tí Ọlọ́run bá wá fẹ́lẹ́ ìsàdánwò fún wọn, Ọlọ́run bá wa tún àwọn òbí náà ṣe o.
آمين.
Ọlọ́run má jẹ́ akọsẹ̀ látara wọn.
آمين. آمين.
Birahmatihi ya arhamar rahimin.
آمين.
Insha Allah ta'ala a ó dá tafsiri wa dúró níbi tí a bá dé lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá dọ̀la ajáde kónú ayàtàntù kádà dó ń bẹ̀ bẹ́ẹ̀, torí pé tá a bá dá dó ń bẹ̀ à ní jáde bọ̀rọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n kókó ń ta fẹ́ mú jáde ń bẹ̀ ni pé ń ta gbọ́n lílo rẹ̀ kọ́lọ́n kó ṣe rọrùn fún wa.
آمين.
Birahmatihi ya arhamar rahimin. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima.
آمين. صلى الله عليه وسلم.
Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Inshallah ta'ala a fi àyè ìbéèrè ilẹ̀. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, níparí number 8. Ọ̀yẹ̀já sí kákàkà. Number 1.
Assalamu alaikum warahmatullah.
Táwọn obìnrin bá ní béèrè kan fi rán mọ́ o.
Ìbéèrè mi,
Ẹni tí ó bá sì ẹni bá sì fẹ́ béèrè ẹ̀ ń bẹ̀ náà ó lè béèrè o.
ìbéèrè mi àkọ́kọ́, òun náà ni pé ẹni tó lóun kọ ìyàwó òun tó sọ pé mo kọ̀ ẹ́, mo kọ̀ ẹ́ lẹ́lẹ́kìíní ẹ̀kejì, ó wá ronú pìwàdà, ó wá lọ gba ìyàwó rẹ̀ padà.
Náà
Tí ó bá tún padà wáyé ńjọ́ mi, ṣé ẹ̀ẹ̀mejì àkọ́kọ́ yẹn ti expire àbí yẹn ṣì dúró bẹ́ẹ̀?
náà kú ọ. Náà
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ọkọ tí ó kọ́lé sákúrẹ́, ó gbé ní Kàrẹ́, ó lọ ṣiṣẹ́ ní Kàrẹ́, ó ti ń bẹ̀bí ilé, ó kàn wálé weekend. Tó bá wálé, ṣé ó lè kí kọ́sùrù?
àbí
Tíyàwó rẹ̀ bá wá lọ kí, bóyá ó lọ ní Saturday, Friday, yóò padà ní ìrọ̀lẹ́ Sunday. Ṣé ìyàwó yẹn láǹfààní àti ṣe kọ́sùrù lọ àbí ọ̀dọ̀ ọkọ rẹ̀ tó lọ yẹn ó gbọ́dọ̀ kírun rẹ̀ pé?
náà níta fi máa ń mọ níbo lèèyàn ń gbé. Lápòjúwe nísìn, arákùnrin yẹn ti kọ́lé sí Kàrẹ́, ìyàwó rẹ̀ ń bẹ lákùrẹ́. Tó bá wà lákùrẹ́, tó bá ti ń pẹ́ díẹ̀, ẹsẹ̀ ọmọ ta pé á wọ́n lọ Kàrẹ́. Ibi tí ẹ̀mí èèyàn bá ti máa fà sí jù, ibẹ̀ nílé. Kódà kí ìyàwó èèyàn mọ́ sí bẹ́ẹ̀. Ibi tẹ́mi máa fà sí jù yẹn, ibẹ̀ ní kíni o, ibẹ̀ nílé èèyàn. Ìgbà míì sí wa máa ń bẹ, èèyàn lè nílé méjì. Pé tí èèyàn bá ti wà lákùrẹ́ náà, ọkàn ti fà síbẹ̀. Bẹ́ẹ̀yàn bá wà ní Ìkàrẹ́ náà, ọkàn ti fà síbẹ̀ náà. A jẹ́ pé tó bá ti ń débi méjèèjì kò ní ṣe kọ́sùrù. Ṣùgbọ́n tó bá yẹ pé bọ́ bá wá sàkúrẹ́, ẹsẹ̀ ọmọ jò ní pé ah, wọ́n ti ń pè mí, wọ́n ti ń pè mí, mọ̀ ń lọ, mọ̀ ń lọ, mọ̀ ń lọ, yóò mọ̀ ṣe kọ́sùrù lákùrẹ́ nìyẹn. Tó bá ti dọ́hùn yóò mọ̀ kí pé tí àwọn náà bá sì lọ, tí àwọn bá rí pé mo kàn sáré lọ yọjú ọkọ mi ní Àkúrẹ́ ló fi mí sí, yóò ṣe kọ́sùrù ní níbẹ̀ yẹn. Ṣe rí bẹ́ẹ̀ àkọ́kọ́ tẹ́ béèrè òun, ẹnìkan náà ti bi mí léèrè, mo wá ní kájé kí n tún yẹ̀ wò. So inshallah kọ́lọ́n sọ àjọ lálọ́, a sọ̀rọ̀ lérí ẹ̀ inshallah. Now number 2. Bí kí ni? Now ẹjọ́ dìgbà náà náà. Number 3. Now wọ́n ṣe kí ni? Now Naam, alhamdulillah rabbil alamin. Ẹ méjì yẹn ti tó. Ẹ bá dọ̀là ẹ̀wọ̀n inshallah. Ẹni tí in tó lágbára ní béèrè, òun lágbára ju tá à ń ṣe bọ̀ látàárọ̀ gan. So ìdí ìyẹn tó yẹ pé ó gba ẹ̀sọ̀ kọ́lọ̀mọ̀ bá kọ́ máa tọ́ ahọ́n wa sọ́nà. Ẹni tí àwọn òbí ẹ̀ tí wọ́n ní kó kọ ìyàwó ẹ̀ lẹ̀ látara in tí wọ́n rí níbi ìwà tí ò dá lọ́wọ́ obìnrin o. Bákan náà ọkọ yẹn náà sì rí pé lóòótọ́ ni. Tí obìnrin yẹn, ọkùnrin yẹn bá padà kọ ìyàwó yẹn lẹ̀, òun náà ti fẹ́ kọ̀ ọ́ lẹ̀ tẹ́lẹ̀. In táwọn òbí rẹ̀ sọ òun náà rí. So ti yé, kìí ṣe páwọn òbí rẹ̀ náà fọ́ọ̀sẹ̀ láti kọ̀ ọ́ lẹ̀. In tó fi lè mú kọ̀ ọ́ lẹ̀ nínú ẹ̀mí tiẹ̀ náà, òun náà ṣe tán láti ṣe kíni o, láti kọ̀ ọ́ lẹ̀. Kò sẹ́sẹ̀ fún òbí, kò sẹ́sẹ̀ fún obìnrin, kò sí láì fún bẹ́ẹ̀. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Torí pé ẹlòmíì ń bẹ tó pé àwọn àgbàlagbà wọ́n ní ntàgbàlagbà rí ọmọdé ò rí nígbà mi. Ìgbà àgbàlagbà bá wá pàkíyèsí lọmọ náà wà gbá òótọ́ ni tí bàbá àwọn sọ yìí. Òótọ́ ni tí bàbá àwọn sọ pé tóun bá kọ obìnrin lẹ̀, obìnrin mi ń bẹ kánsà ni nínú ìgbésí ayé tó bá kọ̀ ọ́ lẹ̀ yóò bà ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́. Àpèjúwe mi pọ̀ nínú ìgbésí ayé ọkùnrin mi. Obìnrin mi sì ń bẹ àkàndùn ni, wíkìlò ni, ó ṣe mánéjì, yóò máa dùn ọ́ o, ṣùgbọ́n kò wọ́ọ̀tí kí wọ́n gé. Ẹni tí wíkìlò mú lọ́wọ́, òun gan ni ó máa sọ fún dókítà pé dókítà ẹ dákun ẹ gé ọwọ́ ìsọnù, ẹ bá mi ah ẹ gé. Dókítà ò ní ẹ ṣe sùúrù, yóò san ànígè. Ṣùgbọ́n ẹni tí kánsà bá mú lọ́wọ́, gbóǹgan bá ní dókítà ẹ má gé, dókítà ò ní ẹ má bínú, á gé ọwọ́ yìí. Tó pé tá a bá gé yóò ba gbogbo ara tó kù jẹ́. Ìwọ tó bá lọ jẹ́ wípé kánsà ìyàwó tó gbé sínú ilé, tètè kọ́lẹ̀ o, yóò bá ọjọ́ ọ̀lẹ́ ní ẹjẹ́ tọmọtọmọ. Ṣùgbọ́n tó bá yẹ pé wíkìlòsì ni tó ṣe manage, máa manage. Obìnrin mi wá ń bẹ táwọn òbí rẹ̀, ìwọ ti rò pé wíkìlò ni, olùpákàndùn ni, àwọn òbí rẹ̀ wá explain fún ọ pé kánsà ni. Ìwọ náà wá rí pé ah ń tẹ́ ẹ̀sọ́ òótọ́ ni, èmi náà ti pé kánsà ni. Kọ́lá tó bá kọ́ ọ́lẹ̀, kìí ṣe pé lórí táwọn òbí rẹ̀ sọ nìkan, ìwọ náà ti rí inú ẹ̀mí rẹ̀ pé ẹni tó lè kọ́ ọ́lẹ̀ lóbẹ̀ so ti wà báyìí. Ẹni tó wá fi ìbínú pé àwọn yẹn ṣàṣemọ́ṣe, wá bínú, ó lù ó dẹrù ẹ̀ dáta. Nígbà tó yá inú rẹ̀ tún wá rọ̀, ó wá lọ bí obìnrin yẹn padà pé kó máa padà bọ̀. Obìnrin yẹn wá ní láyé òun ò padà. Obìnrin yẹn tí ò bá padà ẹlẹ́ṣẹ̀ ni, torí pé abẹ́ ọkọ òun ló sì wà, ọkọ rẹ̀ náà ó wá lè mú ẹsẹ̀ mọ́jẹ̀ mọ́ pé kọwọ́ bọ̀ pé ò ní nà mí mọ́, èyún láàrin ara wọn lèyún, ṣùgbọ́n kò wò ní padà wáhùn àìrọ́ ìrọ́ ló fi jẹ́ pé tá a bá fẹ́ so ìgì ọmọ wa fún yàn, ẹni tọ́kàn yín bá balẹ̀ sí ní kẹ́ so ìgì ọmọ yín fún o. Tá a bá ti fà lé lọ́wọ́, khalas, ó parí o, òun láláṣẹ rẹ̀. So ẹni yóò tún gba nǹkan rẹ̀ padà, yóò tẹ̀lé, kọ́ bá tún mú délé ìjọ kẹta kó tún náà. So lókùrú gbàtẹ́ pé kì í ṣe pé kọ́ ọ lẹ̀, ó bínú dẹrù ẹ̀ síta ni, kò dẹ̀ ló ń kọ́ ọ lẹ̀. So obìnrin yóò padà sọ́dọ̀ kọ́. Now number 3. Ṣé kìí ṣe now. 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 Tọ́ subhana rabbiya, tá bá ń kírun lẹ́yìn imam, tó bá wà ní rùkú yóò ṣe subhana rabbiyal azim, tó bá wà ní ìforíkalẹ̀ yóò ṣe subhana rabbiyal a'la. Mẹ́ta òní wọ́n ní a ṣe. Ìgbàláyé wa ń bẹ fún wa gẹ́gẹ́ bí imam, a lè ṣe ju mẹ́ta lọ káwọn tí ń bẹ lẹ́yìn wa kí wọ́n lè ráyè, torí pé mẹ́ta tí mọ́mù mi kò fẹ́ tó ẹyọ kan. Bẹ́ẹ̀ bá kírun lẹ́yìn mọ́mù mi, omi ọ̀fẹ́ mọ̀ dàmú èèyàn alákọ̀ọ́lá girigiri. So wọ́n fẹ́ kí mọ́mù ó farabalẹ̀ káwa ta wà lẹ́yìn ẹ lè rí tiwa náà kà. Ṣùgbọ́n tí mọ́mù bá wá forí kanlẹ̀ tó wá ń ka subhana rabbiyal a'la 33, ah irọ́ o, èyí ò ti pọ̀jù o, ah èyí ò ti pọ̀jù. Ẹlòmí ó sùn lọ ní forí kanlẹ̀. Ẹlòmí ń bẹ̀rẹ̀ pé tó bá jẹ́ pé ìwọ̀n ásámú, ẹlòmí ẹ̀kọ́ jáde mú rẹ̀. So wọ́n tún wọ̀n sí gbogbo nǹkan tó bá ti ṣe ọ wá pọ̀ jù, ó ṣe márùn-ún ó ti tó.
Àwọn èèyàn náà ti láǹfààní àti ṣe mẹ́ta tí wọn náà. So wọ́n tí wọ́n sì ní, wallahu a'lam. Number 4, ẹnìkan béèrè náà. Wa alaikum salam. Náà. Okay. Náà, ẹ jókòó. Bàbá ní bàbá tó bí àwọn pé ẹlẹ́bọ ni pọ́nbélé, pé ìyá àwọn mùsùlùmí, pé àwọn méjèèjì ò lè sí láyé. Ṣé báwọn tí ń ṣàdúrà fún ìyá àwọn tó jẹ́ mùsùlùmí? Bàbá òkè, bàbá tó bí bàbá lẹ́lẹ́bọ. Òkè. Tó jẹ́ mùsùlùmí. So bàbá yín è ṣe mùsùlùmí. Ẹni tí ẹ bá ṣe mùsùlùmí kò lẹ́tọ̀ọ́ sádùá o. Ó bá jẹ́ Jew, ó bá jẹ́ Christian, rárá. So ìyá òun òun ní ọmọ gbàdúrà òun torí pé òun kú ní Islam. A fẹ́ fi eléyìí jẹ́ ká mọ̀ pàtàkì kéèyàn jẹ́ mùsùlùmí o. Oore tí ò ṣe fowó rà ní o. Kò sí bí ẹni yẹn ṣe dá síyàn lóbi tó bá ti lọ tí èbá ṣe pọ́ tán lórí Islam, kò sí bí náà yẹn ṣe dùn tó èèyàn lè ṣàdúrà fún. So látara àdé eléyìí, ẹjá dúró déédé lórí ẹ̀sìn o. Oore ńlá Ọlọ́run ṣe fún apá jẹ́ mùsùlùmí o, ọlọ́mọdé ara padà sí aburú. So látara àdé eléyìí, mọ̀mọ́ lẹ́mọ̀ ṣàdúrà fún. So ti yé Ọlọ́run ọba pé ọmọ sí ẹ̀kún alọ́wọ́ dẹ̀ nípa kọ́sùrù, ibi tá a bá ti kà sí lé bẹ́ẹ̀ ṣe wá bí nísìn, ọkàn yóò mọ̀ wá káàwé ó parí kí n padà sí station mi. Tẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń rùn nínú ọkàn nu, Àkúrẹ́ yìí ṣe lè ẹ máa ṣe kọ́sùrù yìí. Ṣùgbọ́n tẹ́ bá kírun lẹ́yìn imam, ẹ ní ṣe kọ́sùrù. Ṣùgbọ́n tẹ́ bá ti dárùn yín kí, ẹ ṣe kọ́sùrù. Ṣùgbọ́n gbà mí bẹ́ẹ̀ lómi ò rò pé Àkúrẹ́ ó jẹ́ ilé lára mi gan ju ibẹ̀ yẹn gan lọ. Tẹ́ bá ti fíìlì pé ilé ni lára yín, ẹ máa kírun yín pé bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ní lẹ́mìí pé ah, mò ń ka ọjọ́, àwẹ̀ ti fẹ́ parí báyìí, àwọn kankan tí ó ti dúró dè mí, àwọn kankan tí ń pè mí gan, ibẹ̀ yẹn ni ilé, orí ìrìn àjò ni lèyàn wà níbi ní tí wọ́n ń fa kọ́sùrù nìyẹn. Wallahu a'lam. Náà. Tẹ́yà bá ní òbí tí kìí ṣe mùsùlùmí, tó jẹ́ Christian lápèjúwe, tí sì máa ń lọ sí church, ṣéyàn lè fún lówó kó fi wọkọ̀ lọ, àbí èèyàn lè fi ọkọ̀ èèyàn gbé lọ? Àkọ́kọ́ nú ẹ̀ ní pé ọ̀nà méjì ló pín sí. Òbí mi ń bẹ tó yẹ pé láti ìpìlẹ̀ wá Christian ni bàbá èèyàn fẹ́, ìyá èèyàn láti ilé tí wọ́n Christian ni. Ọ̀tọ̀ ní òbí tó yẹ pé mùsùlùmí ni, ó ṣe rí dàní, ó fi Islam lẹ̀. So òbí tó bá yẹ pé ìpìlẹ̀ ìyá rẹ̀ Christian ni, ó fún lówó tí ó fi lọ church, ó gbé ẹ̀sìn lò ní bá ṣe, ó drop ẹ̀ ń bẹ̀, ọ wà máa ṣe wá àṣẹ tó bá ti ń gbé lọ pé èyí tẹ́ ń ṣe yìí kì í sọ̀nà. So ti yé, èyí ó gbé lọ, kódà tó bá lóun fẹ́ wọkọ̀, èyí ó fún lówó, torí pé ẹbọ kọ́ ló ń ṣe, kò sí Islam. Ṣùgbọ́n bọ́ ló ń ṣe tó ní ó gbé òun lọ sí ìdí ìsàkó, èèyàn ní gbé lọ. Ṣùgbọ́n kó jẹ́ ẹlẹ́sìn Christianity, ẹ̀sìn tó yàn láàyò tí ń ṣe ni, bóyá pé kì í kò bá Islam mu, èèyàn máa ṣe wáàsí fún, èèyàn mú lọ. Ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ sọ pé òun ò sí Islam mọ́, ó pa Islam tì, èèyàn ní kún lọ́wọ́ lórí tí ń ṣe yẹn. So hada wallahu ta'ala alam. Now, tó wá pé ìyá àti ìpìlẹ̀ rẹ̀ Kìrìsìtẹ́nì ni, tó bá láwọn fẹ́ ṣe àjọ̀dún kan ní church, kó ń fún un lówó, kéèyàn ó fún un. Torí pé nítorí pé n sọ eléyìí ni wípé nínú Al-Qur'an, Ọlọ́run fún wa nígbà láàyè pé a lè fẹ́ alùkìtàb.
A lè fẹ́ Christian. Ọlọ́run fún wa nígbà láì a lè fẹ́ ọkùnrin ní o. Ọkùnrin lè fẹ́ alùkìtà, a sì lè force ẹ̀ kó máa kírun tí bá ń bẹ lábẹ́ wa. A lè force bí kò kírun. A mọ̀ ṣe wá sí fún. So ẹni tó bá rí pé bí wọ́n ṣe fẹ́ ìyá rẹ̀ nìyẹn, bàbá rẹ̀ fẹ́ ní Christian, kò sì bá kírun. Ẹ̀sìn tí ẹ̀ tí ń ṣeun ló ń gbà kó jẹ́sìn. Ìwọ àmọ́ ṣe wá sí fún ni. Tó bá ní àwọn fẹ́ ṣèkórè, tí ò bá ti jẹ́ pé bọ́ náà fẹ́ ṣe, bóyá lànà kan fẹ́ ṣe kankan ní church wọn, ó fún lówó gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Ọwọ́ àmọ́ ṣe wá sí fún pẹ́tọ̀ èyí tẹ́ ń ṣe yìí, ẹgbà Islam. So ti hádà wallahu ta'ala alam. Ṣùgbọ́n mo rọ̀ wá, mùsùlùmí kúnlẹ̀ fẹ́ mùsùlùmí o, nítorí pé àtúbọ̀tán rẹ̀ ó máa ń lágbára tó bá dọjọ́ ọ̀la. So kọ́lọ́nkọ́ ṣàmì náà. Wa alaikum salaam wa rahmatullah.
Ẹbí kan ń bẹ, kò sí ìyá, kò sí bàbá, kò sẹ́gbọ́n, kò sí àbúrò tó nínú ìdílé family yẹn. But wọ́n wá máa ń ṣe bí wọ́n bá di ijọ́ keje ọdún iléyá, wọ́n tún máa ń pa ẹran, wọ́n dàwó lẹ̀, wọ́n pa ẹran nínú family yẹn. Ṣé nǹkan yẹn ṣé haram ni?
Àbí?
Torí gbogbo wọn, wọ́n ti fáká tí wọ́n ti ó kálukú ti lọ kọ́lé títí ẹ̀.
Ok.
But nígbà ọdún yẹn, wọ́n á máa ń pàdé, wọ́n máa ń ṣe meeting ní ijọ́ keje iléyá, wọ́n tún pa ẹran ní orúkọ bàbá wọn.
Now, ok, ká tó lọ bí ìbéèrè yín, ìbéèrè ta dáhùn láàkọ́ yẹn, tí ọmọ bá rí wípé ìyá òun dọ́gbọ́n fa òun, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó jẹ́ pé ìyá yẹn ń dọ́gbọ́n fi style, ó fi ń fa ọmọ yẹn, kọ́ ọmọ yẹn máa dín nǹkan yẹn kù, kó fi jẹ́ kí ìyá yẹn mọ̀ pé ẹ̀sìn tí mò ń ṣe yé mi o, wọ́n bá tí mo kàn ń ṣe fún yìí gẹ́gẹ́ bí ìyá ni o. Torí pé ìyá mi ó létè, ó létè. So ó lè jẹ́ pé yóò sá wá ọgbọ́n láti máa fà lọ síbẹ̀ yẹn. Tọ́mọ yẹn bá kẹfin, kódà ó lè sọ fún wípé ẹ ọmọ rẹ kékeré yìí, mo fẹ́ kó mú sọ́dọ̀ mi, kó máa gbọ́dọ̀ mi. Tó bá ti fọmọ rẹ yẹn síbẹ̀, yóò mọ̀ ọmọ yẹn lọ sílé ìjọsìn wọn. Tó bá lọ fẹ́ mọ́ máa ń kúrò bẹ́ẹ̀ pé àà ṣe fẹ́ mi mo bí ọ, òun ò lọ́mọ kankan lọ́dọ̀, òun dààmú, òun ṣe wàhálà, pé ẹ má wọrí, á bá ń gbọmọ ọ̀dọ̀, á máa sanwó fún, á máa sanwó fún ọmọ ọ̀dọ̀. Ṣùgbọ́n mọ́ mi ara mo ní ẹnìkan tẹ́ pé dòní nǹkan ẹ má bàánú jẹ́. A ṣe wá sí báyìí náà ní nípa, mò ń bọ̀ lórí ìbéèrè yìí o, nípa ìṣe dáadáa sáwọn òbí. Ó wá ní wá sí yìí ó fọwọ́ bà ń lẹ́mìí, ṣùgbọ́n màmá òun sẹ́hún, òun máa gbé kinní yẹn kó lẹ́mìí, kò kúrò mẹ́, òun ọmọ tó ń lè ṣe. Wá sí òun tún gbọ́ yìí, ó tún bà ń lẹ́rù. Kí ni nǹkan yẹn ni wípé ó ní àwọn ẹ̀gbọ́n òun, àwọn àbúrò òun, màmá òun ní kán mú ọmọ wá, àwọn ọmọ kan máa gbọ́dọ̀ ìyá, gbogbo wọn fọmọ wọn lẹ̀. Ọmọ òun obìnrin ó ṣẹ̀ wọ JSS 1, wọ́n ní àwọn wá ní pé àwọn fẹ́ mú sọ́dọ̀ kó máa gbọ́dọ̀ àwọn. Ló wá ní ìyá àti fọmọ yìí lẹ̀, ọmọ yìí bẹ́ẹ̀ pọ̀, àṣẹ́bọ̀n ló ń tọ́wọ́ kíní kankan. Ọlọ́run ságbà. Onígbà tó ń fi ọmọ yìí lẹ̀, ó di wípé ọmọ tí máa kírun déédé lórí bí kọ́ mọ́ kírun. Ìyá ọmọ yìí ò kírun, pé kí ni ọmọ wo ni ò kírun, ọmọ wo ni ò kírun, kí ni ọ̀dà. Àwọn tán wà ládùúgbò tí wọ́n mọ̀ wọn, wọ́n ń sọ fún gbà ọmọ yìí ìyá ò mójútó ọmọ yìí o. Ní kúkúrú ọmọ ìbáṣàgbóyún. Ó tún wá jẹ́ wípé ẹni tí èsè mùsùlùmí ló fún lóyún. Ìyàwó pa kínní yẹn mọ́lẹ̀. Wọ́n gbìyànjú, wọ́n sẹ́yún yẹn, wọ́n sẹ́wọ̀n òríṣẹ́. Ó ti wá di wípé ọmọ sáà ń síkì, kò sọ fóun pé kí ló sọmọ yìí, kò sí ní tí ń ṣe ìgbà náà ni ìyá ìdẹ́mà. Onígbà tó wá dẹ̀yìn ọ̀rẹ́ yìí, táwọn èèyàn wá sọ pé ṣé wo ò rí pọ́mọ èyí tún lóyún ni? Nígbà táwọn lọ ṣe test, òun wá lọ báyà àbò lọ́mọ ṣe lè wà tán sì fún lóyún tẹ́ẹ̀mà. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà táwọn bá ti wọlé sùn lálẹ́, wọ́n bá ti wọlé yóò tún sílẹ̀kùn, yóò jáde ìta. Ìgbà àwọn ó súnmọ́ kọjá pé gbà àwọn ìgbà mi ò lè mọ́ sùn lé, pé ṣé ẹ sọ fóun pé kìí sùn lé? Ó ní Ìyá wa ní tó sáwọn bẹ̀ náà ni pé àwọn ti sanwó kan fọ́sítù kan pé wọ́n ní wọ́n yọ oyún. Oyún títí ń lọ bí oyún oṣù 8. Ó lóun ní ìyá wọn ò ní yọ oyún eléyìí, àgbúrọ̀ pààyàn pé oyún ẹ̀sìn náà yóò bí. Ó ní ṣùgbọ́n ọmọ òun wá bí ọmọ gbogbo tó ń bá ti ń rí, inú òun máa bàjẹ́, inú òun sì dùn sí ya pẹ̀lú tí ya ń sọ. Ó ní so bóòlù ń ṣe fẹ́ ṣe lé ẹ̀rí pọ́nà tó lágbára ni. So mo wá ní ká ló mọ̀ ní tí ìyá ọba bínú kó bínú, ẹgbọ́mọ ọ̀dọ̀ sọ́dọ̀ ìyá kẹ́ máa sanwó fún. Bọ́bá wá jẹ́ kí bí wíkẹ̀ndì kan káwọn ọmọ ọlọ́bá wọn ṣe báyán bá sọlúdé, ẹ̀tùn kọ̀ wọn kò bẹ̀. Pàápàá jùlọ àdúgbò tí ìyá ń gbéhun kìí ṣàdúgbò tí ìyẹn ti lè tọ́mọ. Àwọn tí ìyá ń farárò kìí ṣàwọn èèyàn dáadáa. Ẹ̀yìn ìwọ nìyá bí kìí sọmọ yìí o. Ọlọ́run ó bi ìwọ léèrè lórí ọmọ tó bí, Ọlọ́run níbi ìyá ẹ léèrè. Gbogbo àwọn nǹkan yẹn agbúdọ̀ kíyèsí o. Ó foríjì ìyá rẹ̀ náà ni o. Ìmí ni kò ní wáyé mọ́. So gbogbo àwọn nǹkan yìí, ìmí tún bẹ tó tún ṣẹlẹ̀ báyìí náà, tí àbúrò tó padà kí ìyàwó ẹ̀gbọ́n mọ́lẹ̀ tó fún lóyún. Ẹ̀gbọ́n máa ń complain pé bábúrò òun ṣe ń wọlé tí ìyàwó òun ò nífẹ̀ẹ́ sí. Ìyá ọmọ sọ pé èwo ló dé? Àà sàbúrò rẹ̀ tí èwo ní kókókó, èwo kòkòkò, ọkọ ní òun ò nífẹ̀ẹ́ sí wọn, wàhálà rẹ̀ ti pọ̀ jù, kí ní kankan. Ọkọ yìí sì gbélé, ó travel. Wọ́n bá pè, ìyá bá pè pé àmọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìyàwó rẹ̀ bímọ ó ní ìyàwó òun bímọ. Só lóyún kò tó kò lè gẹ́ni ẹ̀yọ ọpẹ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Onírọ́ o, ìyàwó òun ò bímọ o. Ẹn tó ṣe nǹkan oṣù tí èsì ẹ̀kan tí ìṣẹ̀ nǹkan tó kò lè, kò lè sọ fún kò ń bímọ. Gbẹ̀ni ìsáwálé ó ti bọ́ mọ́lẹ̀. Gbogbo ẹ̀sá ń kẹ́ akó oríire ọmọ Abídèmí lọ́mọ ń jẹ́ Abídèmí. Ọlọ́wà pé ọwá kó òun àti ìyàwó nìkan. Òun wá sọ pé lámarí òun fi ọjọ́ tí ó kù wọ nìkan níwájú Ọlọ́run, òun fi fẹ́ kó sọ̀tọ̀. In tó clear ni pé kóun tó kò lé ó lóyún o. Ó ní bẹ́ẹ̀ bó wá ní ọmọ ṣe jẹ́ àṣírí ni o. Ìyá ní kò má sọ fún ọ pé àbúrò rẹ̀ òun ló lóyún. Ó ní ṣùgbọ́n ìyá ní kò má sọ. Bó lè yẹn ṣe mójú kúrò fúrú yàrá àdánwò. So látara délé kọ́lọ̀n kó ṣàánú wa. So gbogbo àwọn nǹkan tẹ́sìn bá ní a ṣe tí ìyàwó bá bínú, mo ní èyí tí wọ́n bá ti ṣe ni pé nígbò tí mo pò ní ṣe lè kókò lè fámílì, bó ti yàrá kan lọ gbà síta, nígbò bá ti rí wọléwọ̀de ìyá náà ó sì tún fààyè nǹkan yẹn lẹ̀. Ìyá òun máa fààyè, ó ní ìyá òun máa fààyè nǹkan yẹn lẹ̀. Bóun bá sọ̀rọ̀, ìyá òun ò ní kó má sọ̀rọ̀. Pé òun sàsọ pé àti ìyàwó àtọmọ òun kọ̀ọ̀lẹ̀, òun ò tiẹ̀ nídìí ọmọ ìyàwó yẹn. Bóun ṣe dé báyìí òun kọ̀, òun lọ fẹ́ ìyàwó mi, òun sì kókó lé fámílì, òun lọ gbalé síbọ̀. Oríṣiríṣi fìtínà ló ń ṣẹlẹ̀. Kọ́lọ́n kọ́mọ́ fún wa ní ìyà fìtínà. Ṣùgbọ́n bó ti wá wulẹ̀ kórí náà, yóò sàmójúkúrò fún yẹn náà. Ìmí ni ò ní wáyé mọ́, ìyóò ó sì tún máa jẹ́ àríkọ́gbọ́n fáwọn táwa ń bọ̀ lẹ́yìn. So ọlọ́mọdé kírú ẹ ọmọ fi sọ̀kan ẹnì kọ̀ọ̀kan wa. So ìbéèrè tí wọ́n béèrè pé lẹ́yìn ọdún léyá, lẹ́yìn ìgbà tó ń kálukú ti pẹran ọdún léyá, gbogbo àwọn fámìlì wọ́n tún máa ń kóra jọ ní ọjọ́ kejì àbí ọjọ́ kẹta lẹ́yìn iléyá, wọ́n máa ń ṣe get together, wọ́n máa ń pẹran. Pé ṣé ó burú? Kò sí tó burú bẹ̀, kò sí tó burú bẹ̀. Tí ò bá ti ní àdìọ́kàn kankan lé lórí, ẹ̀ ń fi ń kóra yín jọ ni gẹ́gẹ́ bí ẹbí. So ti wá báyìí náà wọ́n fi sọrí ẹ̀ẹ́ ṣé ẹ̀ ń sòkú jọ ẹ̀ ni àbí kí ni wọ́n ń ṣe?
Wọ́n máa ń pa ẹran yẹn lórúkọ bàbá wọn.
Òkè lórúkọ bá
Pé wọ́n ń sòkú o.
pé ẹran iléyà ọjọ́ kèlò ọdún, ìjọ kejì ọdún.
Bẹ́ẹ̀ ni sà. Lọ́kejì.
Ṣé ẹran ọdún iléyà, ìjọ kìíní ọdún, ìjọ kejì, ìjọ kẹta, ìjọ kẹrin, gbogbo ẹ̀ sì wà fún pípẹ́ iléyà. Ṣé wá rí ìntẹ́ sọ yẹn, Ọ̀nà méjì ló pín sí. Tí wọ́n bá béèrè béèrè lọ́wọ́ àfà, tí àfà bá jẹ́ ara bí tó mọ àṣà, tó mọ ìṣe àwọn tó béèrè béèrè lọ́wọ́ rẹ̀, ìdájọ́ wọn ọ̀tọ̀ ni. Nínú tí máa wọ́pọ̀ jù lọ́dọ̀ Yorùbá ó ní wípé à ń pẹran láti máa ṣèrántí bàbá. Ìyún ní máa tẹ̀wọ̀n lẹ́nu. Tó ẹ́ pé yẹn ni kò lẹ́tọ̀, tó dọ́pàá Ànábì ní la aqra fil Islam, kò sí pé apẹran kan fún rántí nínú Islam, kò sí. Àmọ́ mas'ala pé ṣé a lè pẹran léyá fẹ́ tí ò sí láyé, ọ̀rọ̀ àwọn àfáà pín sí méjì lórí ẹ̀. Ó ń bẹ̀ẹ́nú àwọn àfáà tí wọ́n ní ara sọ́dákọ́tù járíà náà, ọmọ tí bàbá bí, tí bàbá tọ́, tó pẹran pé láàdá ẹran yìí kọba ó pẹran tí ẹ ó tún wá pa ìwé kí láàdá rẹ̀ kọmọ bàbá bò òun. Wọ́n ní ara sọ́dákọ́tù járíà ní pé láàdá rẹ̀ yọ́ bá bàbá yẹn, torí pé nínú iṣẹ́ ọwọ́ bàbá òun lójú ayé ẹ̀ náà lọ́mọ. Ó ń bẹnu àwọn àfáà, ọ̀gọ̀rọ̀ àwọn àfáà mi tán sọ bẹ́ẹ̀. Àwọn àfáà mi sì ń sọ wípé hàn idha mata ibnu Adam inqata amalu, tọ́mọ nìyàn bá ti kúrò láyé, eléyà tọ́lọ́run ní kí bàbá yẹn ó pa kán, èyí tọ́lọ́run ní ó pa ló ti pa yọ gbà ládàá. So méjèèjì lọ̀rọ̀ tó wáyé lérí ẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wo ìṣesí Yorùbá ń gbà míì, á kàn máa lọ mọ́ iléyá lọ́rùn ni, ìmọ̀ pẹran òkú bàbá ní máa fẹ́ já sí. So àníyàn láwàá fi wò ó, àníyàn òun láà fi wò ó. So ọ̀pọ̀lọ́wọ́n lá tó bẹ̀rẹ̀ kí àníyàn tẹ́ fi ń pa ẹran òun, tó yẹ pé akànkọ́ra wa lẹ́nu jọ, kò sí láì fi bẹ́ẹ̀. Tẹ́ pé àníyàn pé ẹran léyà bàbá òun lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n sọ pé a lè ṣe, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n ní a lè ṣe, ajẹ́pẹ́ ẹ̀dà níyàn pé ẹkàn fẹ́ pẹran jẹ láti fi kó ẹbí jọ. Àsìkò lé àyẹ̀lẹ́dẹ̀ lè rí ya nísàjọ tí léyà bá ti parí báyìí, òun kálukú títí fọ́nká nìyẹn. Tẹ́ pé láàrin àníyàn wàlímọ̀ lásán ni, kò sí láì fi bẹ́ẹ̀. Tó ti wá báyìí. Hádà wallahu a'lam. So insha Allah ta'ala, nítorí ẹnìkan béèrè béèrè kan lẹ́yìn pátápátá. Ó yẹ mọ́ béèrè báyìí. Mi ò gbọ́. Ẹ súnmọ́ wájú. Náà. Naam. Náà. Wọ́n lẹ́yìn tó ń gun ọ̀kadà lọ, tó lọ kọlu ìyá ọlọ́tí níbi tó gbọ́ títí tó fọ́ gbogbo ọtí ẹ̀ dànù. Tí ọlọ́tí wá ní tọ̀ àwọn ti gbà fọ́lọ̀, ṣùgbọ́n ó gbowó ọtí. Àáfáà tó sì wé láwà ní lógọ̀kadà. Ṣé àáfáà sanwó ọtí ni àbí kí ni ó ṣe? Náà. So àkọ́kọ́ náà, ìwọ tó ń gọ̀kadà, ìwọ náà máa lajú rẹ̀ lẹ̀ dáadáa. Dọ́ọ̀bà tí ẹ̀ kọlu yàn, má jẹ́ pé ìyá ọlọ́tí lọ́ọ̀lọ́ máa kọlù, kọ́ la ojú ẹ̀ lẹ̀ dáadáa. Iṣẹ́ rí ẹ̀sìn Islam kò sí tí ó dá sí. Èyí ó béèrè béèrè míì pé ah, bóò lélẹ̀ tí wá jẹ́, kò sí gbogbo ẹ̀. Wa kulla shay'in fassalnahu tafsila. Gbogbo ẹ̀ ló clear nínú Islam, ó sì dúró lórí ìmọ̀ nínú Islam. Ṣẹ́rí béèrè tẹ́ béèrè, máa béèrè béèrè kan, ìbéèrè láàfi clear rẹ̀. Àkọ́kọ́, bá a ṣe wà nínú mọ́sálásí bí i sí, tí ẹnìkan bá jalè tá a sì rí gbámú, tó sì tó iye tí ṣẹ̀ríà Islam gbé kalẹ̀ pé tí ẹnìyẹn bá jíwó owó tó tó bá ń ká gé lọ́wọ́, iye tó sì jí ó tó iye yẹn, àdá tó sì mú ó wà, kìí ṣe pàṣẹ mọ́ wà káàkiri nínú mọ́sálásí wa ń bí, sí a lè gé ọwọ́ ẹni yẹn? Òfin Ọlọ́run ní Ọlọ́run ní wàsáríkọ wàsáríkọ fáktọ̀, sáà lè gé ọwọ́ ẹni yẹn? Náà a sọ wípé a lo òfin ṣẹ̀ríà, kìí ṣe ọwọ́ wa làwa ti lè ṣe yẹn, ìjọba Ni ó dájọ́ pé kí wọ́n gé lọ́wọ́. Abẹ́nìkan ṣe sìnà akámọ́ àwọn agbó amọ́tàlásí àwọn akíjímọ̀ ìtàn pé tọ̀jọ́mọ́ kó tó di pẹ́ lọ, ọ̀daràn kan bẹ́ bí o yóò jẹ gba 100, ẹ̀yin jẹ́mọ́ ẹ̀ má lọ bí ẹ bá nà lẹ́gba tí wọ́n bá wá fọlọ́pàá kó yín, ẹ lọ ẹ̀wọ̀n. A mọ̀ pé bó ṣe yẹ kó rínu, ṣùgbọ́n kò sí agbára láti ṣe nǹkan yẹn. Ṣe inú ṣẹ̀ríà, bí èèyàn bá fọ́ ìgò ọtí, èèyàn mọ̀ọ́mọ̀, èèyàn mọ̀ọ́mọ̀, kò sí dọ̀mán ní tí ṣẹ̀ríà sọ ní ò ní sanwó, torí pé ìtọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ náà ló bàjẹ́. Mo rò pé bàbá lábẹ́ ṣẹ̀ríà, ọwọ́ akọlù ọlọ́tí, ọwọ́ ní kò mọ́wọ́ ní pé àúsùbìlá lábẹ́ ṣẹ̀ríà. Ọ̀sọ̀yún nígbà tó ṣe zìnà tó wọ́n fẹ́ nà tó ní àlò ṣẹ̀ríà kọmọ́ náà, ọwọ́ di wípé ọfọ́ ìgbó ọlọ́tí, ọlọ́tí ló fẹ́ gbowó, ọwọ́ ń lábẹ́ ṣẹ̀ríà. Lábẹ́ ṣẹ̀ríà lóòótọ́ ò gbúdọ̀ san, ṣùgbọ́n níbẹ̀ yẹn tó bá lò ní san, wàhálà tó bára rẹ̀ yóò kọjú ojú ẹ̀. So nínú àwọn ẹ̀ṣẹ̀ tí èèyàn máa ń fara kó láwùjọ nu, ọ wá sanwó owó ògùn ọtí, ògùn ọtí tó fọ́, ọ wá lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run pé tọ́ Ọlọ́run foríjì mi o, foríjì mi o, ní tó ṣe. Ṣùgbọ́n tó bá lọ fẹ́ dúndò pé ò ní sanwó yẹn, in tí ó tẹ̀yìn rẹ̀ jáde, ìwọ náà ní nífẹ̀ẹ́ sí. Abẹ́ ẹbọ làwọn àfìdájọ́ yẹn sí, òun náà ni abẹ́ tarjih bayna al-masali wal-mafasid. Di àwọ̀ aburú méjì túláàsì, a sì gbúdọ̀ fara kó kan. Àwọ̀ àwọ̀ pé èwo laburú tó fúyẹ́, èwo lè tó tóbi, àwà fara pé fúfúyẹ́ yẹn. So torí tó bá lò ní sanwó yẹn, ó ní lọ, ó sì tún lè bí ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Gbọ́tọ̀ bá ti sanwó yẹn, ọ wà ti rí pé tọ́ Ọlọ́run foríjì mi o, àlò ṣẹ̀ríà kálà ń lo ṣẹ̀ríà. Ìwọ gan kọ́lọ̀ ẹ̀kọ́ sọ̀rọ̀, ìjọba ní ó sọ pé ò gbúdọ̀ sí kíní o, ò gbúdọ̀ sanwó kankan, kìí sọ̀rọ̀ ẹnu tiẹ̀. So bí wọ́n ṣe dájọ́ yẹn nìyẹn. Wallahu ta'ala a'lam. Àpéjúwe mi náà tó tún súnmọ́, òun náà ni ẹni tó ṣe wípé ìyẹn tí ẹ̀fẹsẹ̀ ń lẹ́nu ṣẹ̀ríà, ẹni tó jẹ́ olè tó jalè tí wọ́n wá mú, tó sì tó láti gé lọ́wọ́. Ìgbà tí wọ́n wà á kíyèsí dáadáa, wọ́n rí pé ẹni yẹn gan ó ní àrùn ọdẹ orí, ó ní mental problem. Ibi tí nǹkan yẹn máa tì sí ní kó máa jalè, ó ní ṣẹ̀ríà ní àní gé lọ́wọ́, torí pé nínú tá àkọ́kọ́ wò ká tó sọ pé wọ́n gé èèyàn lọ́wọ́ ni pé kò gbúdọ̀ jọ méèké tí ò ti bàlágà, ó gbúdọ̀ sound mentally, ó gbúdọ̀ jẹ́ ẹni tó ní làákàyè tí èsì wẹ̀rẹ̀, a gbúdọ̀ kíyèsí. So bó ṣe wá rí yẹn nísìn nínú òfin ayé náà, mo rò pọ́ wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà nínú òfin tayé. So Sharia Islam ó ti ní irú ẹni yẹn, wọ́n á wá kọ́kọ́ gbé lọ psychiatric hospital, wọ́n lọ wo lẹ́wù ọpọlọ yẹn, ìjìyà tí wọ́n wàá ṣe fún wọn ò ní gọ́wẹ́, kì í ṣe pé yóò lọ, wọ́n lè ṣe ìtọ́jú ẹ̀, wọ́n lè ṣe ìbáwí fún, wọ́n lè ní káwọn èèyàn rẹ̀ ó san owó yẹn, wọ́n ṣùgbọ́n gígé ọwọ́ yẹn nínú ṣẹ̀ríà ànílò. Ẹ̀ẹ́dẹ̀rí pípa tọ́lọ́run sọ ní Kùránì, Ọlọ́run ní fáktọ̀ ú àìdíyà, ẹgé ọwọ́ wọn. Ọlọ́run ò sàdá yẹn rí pé tó bá jẹ́ wèrè, tó bá súnà ló ṣàlàyé gbogbo àwọn agbègbè yẹn àti iṣẹ́ táwọn afá ṣe. So ló fi jẹ́ wípé ìmọ̀ ẹ̀sìn ó kẹnu. Ọ̀rọ̀ pé mò ń kéwú ọkọjá pé níjọ́ òlẹ̀ wá fẹ́ parí, èyí parí ẹ̀, kì í parí o, ẹ̀ tí ìkéwù tán náà, èyí ké tán, kì í parí ara tí èyàn ó fi bọ́sálì kìámà, tí yóò fi jáde láyé, lèyàn mọ̀ kọ́, lèyàn mọ̀ ká, lèyàn mọ̀ ká ọ́ọ̀kẹ́, ó tún fi àyè lẹ̀ láti máa kà á. Àfáà mi ń bẹ lójúmọ́ kò lè má kà nǹkan kò less than 6 hours lójoojúmọ́ tó fi máa kà nǹkan. Tí ó bá rí kà láàárọ̀, lóru yóò jí, yóò kà, yóò kà. Tó gbélé tá àwọn inú ìsìn kì í ṣe pé ọ̀rọ̀ mú wá lórí, èyí ó jókòó tì téèyàn ó kà á láti máa lọ sọ tọ́lọ̀wọ̀n bọ̀ wí. So gbogbo àwọn nǹkan yìí, iṣẹ́ tọ́lọ̀ ń gbé láàfáà lọ́wọ́ nìyẹn. Iṣẹ́ àfáà tayọ kákàn máa fọgbọ́n gbowó lóde.
Lápèjúwe, ẹlòmí ẹnu ẹdùn débi pé ó lè ní pé tó alájì, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Irú ẹni ẹ̀yìn pé òun dáràn lọ́bàá ta ló ní kó ń wóde ọlọ́mọ yìí báyìí. Tó alájì, orí ibú tí ó bá yín tẹ́ fi nílé fún mi 5,000 níjókòó, ọlọ́mọjọ́ ṣẹlẹ̀ sí. Jẹ́mọ́ bóò ní 5,000 sí ní jáde? Ta ní bẹ́lọ̀ kó lórí ibú? Yóò wá wọ́n, ah, alájì, iṣẹ́ ẹnu 2,000 lọ́wọ́ mi, 3,000 lọ́wọ́ mi, ẹ̀yẹ bá mi gẹ́ẹ̀tì. Torí pé bó ṣe gbọ́rọ̀ ń kalẹ̀ ohun, wọ́n ti wá níwọ̀ àwọn ọ̀rọ̀ báhùn lọ́wọ́ tó ìpé pọ́ ò ní náwó ohun àìrọ́ ni yọ gbà. Ó ti mọ bí ó ṣe gbé ọ̀rọ̀ ń kalẹ̀. Bọ́ ọba wá kọ̀, bọ́ ọba lò ní fún wọ́n wá lọ mú ìtàn kan wá láyà Nábì Musa tí wọ́n ní kẹ́nìkan náwó tí ò náwó, wọ́n wá ó sì mọ̀ pé wọ́n ni wọ́n ń bá wí níjókòó ibi tí táwọn mọ̀ nìyẹn. So gbogbo àwọn nǹkan yìí, ilẹ̀ ti mọ́. Ìmọ̀ Islam ó wà láti tọ́ àwọn èèyàn sọ́nà ká lè mọ̀ kí ló tọ́, kí ni tí ò tọ́. Tí a bá wá ń ṣe nǹkan yẹn, tá ń ṣàlàyé fáwọn èèyàn, tẹ́sìn bá yá àwọn èèyàn, in tí àwọn èèyàn míì gan ó ṣe fún àfáà, ó ju káàfọ́ ọmọ tọrọ bá lọ́wọ́ wọn lọ, ó jùlọ. Ẹ̀yin ẹ ṣàlàyé ẹ̀sìn fún wọn kó yé wọn. Tó bá yé wọn dáadáa, kò ní ìdí kó béèrè lọ́wọ́ rẹ̀. Ẹlòmíì nǹkan tí ó ṣe ó ju tí ìwọ yẹn rò lọ. Ẹnìkan náà àwọn olówó, kọ́lọ̀ kó bá ṣe dáadáa fún èmi àti ẹjọ́ pàdé ní Umrah, olówó ńlá ni. Ó wá ń bi ẹnìkan léèrè pé ṣé mi ni ẹni ẹlẹ́mi ni? Ó wá ní, ah, olóhùn máa ń gbọ́ wá sí mi dáadáa. Olóhùn wá fẹ́ gba nọ́mbà mi, pé òun fẹ́ máa béèrè àwọn ọ̀rọ̀ ẹ̀sìn. Olówó ni o, òun fẹ́ máa béèrè àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí ò yé òun. Mọ̀lókè àmúní ẹgẹ́ láwọn afá tẹ́ máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́. Ó nílò òótọ́ ni àfá pọ̀, ó ní ṣùgbọ́n àwọn àfá ẹ̀wà ṣàdúà nìyẹn, kì í ṣe òun náà lè béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn. Bí wọ́n dẹ̀ ṣe rí wọn, òun ti mọ tóun máa fún wọn, kò gbúdọ̀ jù bá ń lọ, yọ́yà dẹ́ni. Ṣùgbọ́n àwọn àfá tóun máa ń respect wọn, à òun lè ta gbogbo tó ní kó wò fún wọn, torí pé wọn ò béèrè lọ́wọ́. Oníṣò ìtọ́wà ń bẹ̀ tẹ́lòmí bá ráhùn jù bẹ́ẹ̀ lọ, òun ti ìsíkọ́tò owó náà ni gbogbo wáàsí tí ń ṣe òun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ gbàgán wáàsí wọn gan èéwò wọ́n gbọ́, torí pé òun ti mọ̀ pé wáàsí yẹn náà ibi tí ó lọ forí sọ òun náà ní pé ẹmú wa. Ó sì wọ́n àwọn àfáà kan bẹ̀tẹ́ pé wọ́n bọ̀ sòótọ́ ọ̀rọ̀ tí jẹ́ pé tí wọ́n náà bá jókòó yóò ṣe ọ́ láǹfààní. Ọ̀rọ̀ àwọn báyẹn, ó ní òun ò lè sọ iye tóun lè fún wa láti fi dúpẹ́ lórí nǹkan ṣe fún. So ìyẹn túmọ̀ sí pé kò sẹ́ ní ìdí káàfà ó sọra rẹ̀ di ẹni àbùkù, káàfà ó sọra rẹ̀ pé tí wọ́n bá ti rí ọlóde àwọn èèyàn máa sá sáfà yẹn wà ń bẹ, tó bá ti lọ ẹjẹ́ ń gbọ́. Àwa ara sì ní káwọn èèyàn súnmọ́ àwọn àfáà kán máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn. Nígbà àwọn àfáà wá sọra wọn di ẹni táwọn èèyàn máa rí sá, bó lẹ́sìn ti fẹ́ yà wọ́n. So kò dẹ̀ sí àfáà tó bá mọ ohun tó ké tó sì jókòó tí bó ti tọ́ àti bó ṣe yẹ, kò lè ráàyè ránu, torí pé tó fẹ́ ṣe ó pọ̀ ńlẹ̀ débi pé kò tiẹ̀ ráyè dé pé wá máa lo bí wákàtí 8 nílé ọlọ́mọ látàárọ̀, àyílà tó ẹ̀ dìde, asìrì tó ẹ̀ dìde, mọ́gìrìbì ń wọlé, àfàṣẹ́ ní lọlé àgbà. So gbóríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí, kọ́lọ́wọ́n bá kọ́ látó kó tún gbogbo wa náà ṣe. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.